Ẹnì tásọ kà mọ́lẹ̀.
Àmín.
Apá yóò ní káyé o.
Àmín Ọlọ́run o. Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà.
Owó sáré ẹ̀bùn wá.
Torí Ọlọ́run o, ẹ̀sìn làgbà ni. Ariwo mọ́tò ìpọ̀ dákun wọ̀ràn dáadáa o. Ee.
Ẹ máa lọ, ẹ máa bọ̀ rẹ.
Bẹ́ẹ̀ ni pé èèyàn fẹ́ tọrọ owó lọ́wọ́ mọ́tò.
Ẹ já lọ lẹ́yìn ilé ẹ já lọ, ẹ já lọ, ẹ má bọ̀.
Tó o sún ọ.
Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Gbẹ́sẹ̀ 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 dákun torí Ọlọ́run, gbẹ́sẹ̀ dákun torí Ọlọ́run, express la wà.
Ẹ máa lọ, ẹ máa bọ̀ rẹ. Apá yóò ní káyé o.
Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà.
Ẹ máa lọ, ẹ máa bọ̀ rẹ.
Ẹni Ọlọ́run bá bùkọ́ bù wá o.
Ẹnì tásọ kà mọ́lẹ̀.
Àmín, àmín, àmín.
Apá yóò ní káyé o.
Àmín o, àmín o.
Ẹ̀yin máa lọ, ẹ máa bọ̀ rẹ.
Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà.
Ojúlówó ẹsẹ̀ ọ̀kan.
Bẹ́ẹ̀ ni o. Wọ́n dọ̀dọ̀.
Apá yóò ní káyé o.
Wọ́n ní adúró bá gbẹ́gbẹ́ jẹ́ ń bá wa sọ̀rọ̀.
Ẹ wọ́n ń ṣàdúrà ni. Àdúrà náà ń ṣe. Àwọn ni ẹ gbà.
Ń bọ̀, mo fẹ́ tọ̀.
Ẹ ẹ gbà lọ́wọ́.
Mo fẹ́ tọ̀ náà sẹ́. Irọ́ ìwọ ni ọgbà mọ́ sáfẹ́. Níbo ní ti tọ̀ dákú torí Ọlọ́run náà dáa? Níbo ní ti tọ̀? Níbo ní ti tọ̀ sẹ́?
Ẹ má kọlu omi tó dà bẹ̀rẹ̀ nu.
Àníbo ní ti tọ̀?
Ẹ mo lọ ti tọ̀ tán. Ṣé tọ́lọ́ lẹ wá tọ̀ ní ìtọ̀ lẹ fẹ́ tọ̀? Ọ̀ ìyẹn ṣàdúrà sówó kẹ́ẹ̀sì gbà èwo ni ẹ fẹ́ lọ tọ̀? Ṣé tọ̀ lẹ́ẹ̀kan ni?
Owó tí wọ́n fún ọ, sóò tí ì fi sínú láìlọ́nù.
Ẹ ọwọ́ à ń bẹ̀ mo fẹ́ kó pọ̀.
Àmọ́ kò pọ̀, mọ́ kò pọ̀ mọ́ra wọn.
Kí ló dé?
Ara wọn dìlífà àti ẹlálẹ́nu tá a bá fẹ́ kawó. Ìwọ mú yàn sọ́wọ́.
Ẹ wò kí ló ṣe ń tẹ̀ lè gbà?
Ṣebí à ń ṣe tí wọ́n ṣàdúrà sí. Ìwọ kó sọ́wọ́ kọ́ papọ̀, ń fún olówó kún lálẹ́. Owó tí sì fún ọkùn yóò jọ lójú.
Ẹ má fún mi, àjọ pín papọ̀ ni ọwọ́ yín ọ̀bọ̀ sí o.
Wọ́n sì bá wọn, wọ́n sì bá wọn. Ibo ọgbọ́n tó ní kíkú lọ kárùn lọ.
Kí wọ́n dédé?
Níbo wá ní kọ́ mọ̀ kó lọ?
Ọ̀dọ́ yín náà ni.
Àìwọ́ sì kéré.
Èmi sì kéré bẹ́ẹ̀ bá lọ lásìkò yìí nísìn, ẹ ti ní parí ńlẹ̀.
Bá ń gbé lálọ́nù.
Lálọ́ wo?
Má dàpọ̀ mọ́ra wọn.
Èfi ilẹ̀ o, èfi ilẹ̀ o.
Kí ni mo ṣe ọba yìí sáǹsó? Má dàpọ̀, má dàpọ̀. Sọgbọ́.
Mo mọ́ dà pọ̀. Ẹ máa lọ ẹ máa bọ̀ rẹ.
Kò máa yé mi mọ́ o,
Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà.
Ẹnì tásọ kà mọ́lẹ̀.
Àmín o.
máa yé mi mọ́ o,
Apá yóò ní káyé o.
Àmín o.
Ayé dorí kodò, ó
Ṣé mo ró mi ni?
Ẹ má tẹ̀lé mi.
dorí kodò.
Bó ṣe fún ọwọ́ láti rẹ̀ nínú swimming pool.
Ayé dorí kodò, ìwà ìbàjẹ́ gbáyé kan. Ayé dorí kodò, ó dorí kodò. Ayé dorí kodò, níbo la mọ̀ táwa ń lọ?
Ashareke, ashareke.
Ẹ̀yin àgbààgbà kíyè sára o,
Ashareke, ashareke.
kóhun ta òrò má bàa bàyí tá ń rò jẹ́.
Ashareke, ashareke.
Torí bàbá ń sunkún ó yẹ ká mọ̀ ríran.
Ashareke, ashareke.
Ọ̀run yàbọ̀ ẹ sọ̀rọ̀ ẹnìkan o.
Ashareke, ashareke.
Kágùn kankun kankun ibìkan ló máa kọ́gùn sí.
Ashareke, ashareke.
Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o. Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o. Mo ní ọkàn ẹ, yóò kàn mí. Báyé yìí bá ti dà, yóò kàn gbogbo wa. Ohun tí ó dà la fi ń yangàn kiri. Kò yẹ ká máa fojú egbò tẹ́lẹ̀. Ibi táyé rè yìí o kò yé mi o. Ibi táyé ń lọ yìí kò yé mi o. Ṣé kò wá sẹ́ni tá lè finú tọ́mọ́? Ṣé kò wá sẹ́ni tá lè finú wé mọ́? Ìwà bàjẹ́ dòun tá fi yangàn láàrin ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà. Ẹ jẹ́ ká kíyè sára o, torí ohun tá a bá ṣayé yìí dà yóò kàn gbogbo wa ó. Kò máa yé mi mọ́.
Ẹ máa káàbọ̀. Bless ya.
Dúpẹ́ o.
Ṣáájú wájú.
Yakuke.
Sájé wa.
Àdúpẹ́. Báwo ni?
Wo mo ti sọ ẹ sọ fọ kó bá ti dé àárín wa ìjọ tó kò jí Yorùbá rò bá sọ kò sí àkùtè rò fẹ́ sọ ìsọ àkùtè kó bá ti dé àárín wa ìsọ Haúsá mọ kó dé àárín wọn ibi tí wọ́n ti ń tàrèké ẹ là máa sọ Haúsá níbẹ̀ àwárí Yorùbá ń gà àbí ègbọ́ èsì ń sakí bọ ìwọ wa.
Ọ̀dọ̀ àwọn èèyàn yín ní kẹ́tẹ́ tí lọ́ máa sọ Haúsá, wá ti délé, wá ti dé àárín, máa sọ Yorùbá.
Àbí
Olódo lẹ́yìn méjèèjì. Ìtumọ̀ ẹni pé ṣe wà pa sí mo bá yín láyọ̀ àtàlàáfíà.
Ṣé ìtumọ̀ rẹ̀ nù?
kò sí tó ní à dá wo àkùtè àwa pa.
Ìtumọ̀ nìyẹn, ìtumọ̀ àkútè nìyẹn.
Àlàáfíà la wà, ó ti rí.
Ó dàjà.
Àlàáfíà ara wa jàre.
Òrùn ní ipò.
Ó pọ̀.
Kò tí jẹ́ torí ọ̀rọ̀ olóòrùn.
Ó pọ̀ o.
Wà láìkárí wa ní ìtajì oòrùn fún yìí tán kó lásù.
Àgbà tó sì ti sùn báyìí, kò sẹ́ni kankan tí ó fọwọ́ kàn mọ́, òórùn nìkan ló wà ní ìsájì rẹ̀, àbí òyọ.
Wàlẹ́ Ọlọ́run.
Ó ti sùn lọ nìyẹn.
Ìwọ náà wọlé lọ, wọlé lọ.
Jẹ́ kí n wẹ̀ kí n bomi sára.
Ó ṣe kókó járe.
Káre.
Ẹ dúró, bí mo ṣe wọlé,
Ẹ
mò ń gbóòórùn kankan, ó jọ bí ẹ̀wà olóyin, ẹ̀wà gan-an.
Ẹ̀wà, níbo ló ti fẹ́ rẹwà? Ẹ̀wà gan-an tí mo kì í ṣẹ̀wà ní rún. Olórí kórì ló so.
máa sọ̀rọ̀ Túnjí stop.
Èwo ni má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Torí pé mo ń mú mọ́ra látẹ̀kan tí mo ti wọlé ní sọ burúkú tó Ọlọ́run ló mọ nǹkan tó jẹ. Gbogbo inú ilé kan òun ní kan òun rà.
Ṣé dandan kò sọ̀rọ̀ ni?
Òórùn pọ̀. Kí ni? Oníṣó oníṣó.
Iṣu ẹ dùn gan o.
Ah, ó máa ṣe járe.
Iṣó rẹ̀ dùn àbí iṣó rẹ̀ kan?
Ó dùn, ó dùn o.
Ọkàn o.
Ọ̀nìrè gbóòórùn dáadáa rẹ̀ yẹn. Mo sọ fọ ah.
Òórùn dáadáa rẹ̀.
Kò sí wàhálà, sátrà láti lọ fọnú nù.
Ah, bomi sára.
Òun yẹn pọ̀.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, òórùn kódà kìí ṣe èso òórùn tó ti jẹ́ pé èèyàn lè máa wò pé
Ó pọ̀ o. Ah, oorun gidi, oorun gidi ńlá. Oorun ńlá.
èèyàn lè wò pé.
Ó ṣọ́ọ̀kì mi bá kan.
Iṣó ni. Iṣó lẹ̀ ń jẹ.
Ìṣó hàn.
Ó dà bẹ́ẹ̀ ni. Bọ̀ kí ló tó yẹ pé ẹ̀yin guys yìí, ẹ dájú gan.
Ìwà wà hàn.
Ẹ dájú gan. Nǹkan tẹ́ ẹ ṣe last week nìyẹn, ẹ ṣe spag. Ẹ gbọ́ pé mò ń bọ̀, ẹ wá gbé pamọ́.
Má bínú.
Kò yẹ kó máa rí báyẹn náà.
Ó yẹ kó dà bẹ́ẹ̀ ni.
Bóni ṣe rí kò sẹ́ni tó mọ̀ ọ̀la o. Ẹ kàn ń wò ní báyẹn ni o, kò sẹ́ni tó mọ̀ ọ̀la o.
Ẹ wọ ẹ fi fi tsọlẹ̀.
Kí n fi fújọ́ lẹ̀. Màá dẹ̀ jọ yín lójú lónìí.
Rí nǹkan ẹ̀ tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Mo lẹ́ni rí nǹkan ẹ̀ tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ẹ ò rí ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́.
Wèrè wo ló fẹ́ jálẹ̀ kò mọ́ mi lórí?
Èmi ni jàre à.
Àṣọ Ọlọ́run mọ ohun tó ń ṣe.
Wo ìwò. Wàdí.
Ẹ ṣé ẹ sì sùn ni?
Àṣé ohun gbogbo yẹ Ọlọ́run.
Kí n tiẹ̀ pẹ̀lú mọ̀ sọ àbí mi sùn.
Ẹ
Ìdí tó fi fún
Kí ló ṣẹlẹ̀?
sínú tí mo rò pé ẹ ti múra ká jáde ká mọ lọ sọ̀rọ̀ ajé.
àwọn mìíràn tí kò sì fún àwọn mìíràn.
Ń bọ̀ lọ jáde lọ. Ń bọ̀ lọ jáde tó fi gbogbo ẹ̀ tó gírídì. Tó gírídì bí ẹni tó yiri òpè rárá bí ti wù ọmọ. Nítorí ọ̀pá lánàá ṣé o ti náà tán ni? Mo bèèrè lọ́rẹ̀. Ṣé o ti náà tán ni tí òfin sọ pé o tún fẹ́ lọ domi lónìí? Ẹ́ báyìí pé o fẹ́ lọ bòmí èmi ọ̀lọ́ tí bẹ́ẹ̀ lé mi ìlànà tán. Ó ti yọ.
Ẹ nà kiri tán. Ẹ ti sọ fún mi, ẹ sọ fún mi lánàá pé àbíkán yín fẹ́ wá kí mi.
Àbí kí ọ̀rẹ́ wo lọ́wọ́ kí ọ?
Táwa lélẹ́yìí.
Lélẹ̀. Gẹ́fẹ̀ mi ni.
Jẹ́fẹ̀rí lélẹ́yìí.
Gẹ́fẹ̀ mi ni.
Kí ni máa ṣe ẹ̀sìn yín náà tẹ̀ mọ́ sí báyìí náà? Ẹ tẹ́ fọlọ́jú, ẹ tó fẹ́ máa dọ́rọ̀ kọ́ náà.
Bí kí ni?
Ṣé mo pé irú tẹ́tẹ́ tó bá yẹ pé tòótọ́ ni nǹkan tẹ́ ń sọ yìí nísìn, ẹ̀wọ̀n bí 20 ọdún wọn fún yín ni. Ẹ fẹ́ lọ bí jáde kan lọ́njọ́ nítorí yọ ni.
Tí n bá fún yín gbàjú, ẹ ya wèrè ni. Ṣọlẹ́ burúkú ni, ṣé mi ni child abuse?
Bẹ́ẹ̀ni ẹbí sí ẹ.
Mi ò ń ṣe ẹgbẹ́ ìyáláyà yín. Ṣé ẹ fẹ́ gbẹ́rù ẹlẹ́rù? Èmi ẹ gbọ́ kan tó sọ ni wọ́n lémi ní girlfriend àwọn.
Sọmọ kékeré ló pè é.
Ẹ dákun, ẹ ń gorí eléyìí.
Mo ń bẹ̀rẹ̀ rẹ̀ ni. Ẹ tó rí rí o pé.
Ẹ wò mí dáadáa, ẹ wò mí dáadáa.
Fílà rẹ̀ hàn tó kọ́ lọ̀kan.
Ẹ rí wájú. Ẹ wọnú ọkọ ni. Afẹ́fẹ́ jẹ́ ń bẹ̀. Nígbà tí yóò fẹ́ ta.
Mi ò fẹ́ gbogbo má lọ bẹ̀ jàre. Ọjọ́ mi kẹ́ni.
Ìṣèyẹn sẹ́ranko.
So ṣé wọ́n sọ fún pé náà kí mo fẹ́ ni? Sọ ya wèrè ní ìwọ ọmọ yìí. Orí ẹ̀ bú lọ́rùn ẹ̀.
Ẹ ọ̀dà tó lọ́hùn, ẹ má bínú, ẹ má bínú, ẹ já jáde.
Mi jáde.
Ẹ ó ní àjọ kan tí mo mọ̀ dá, èmi sì ní í da nǹkan tí ì pé.
Ẹ gbà mí, mo dáràn, mo dáràn.
Ẹni tí ń fa afọ́jú rí ń dájọ́, afọ́jú gangan tí ń fa ní kọ̀ọ̀rọ̀ àdọ́já.
Kò yé mi o.
Mo sá sọ náà wọ́n ní bó olú ti jẹ́, ó ti yẹ kí n kú òlójú kan náà kí n jù báyìí lọ.
Ó lè.
Àti gbogbo olú fi ń dájọ́.
Irọ́, ìwọ̀nba tó ń kàn mí mo fi ń dájọ́ yín jàjẹ́ tán bí tẹ̀yìn ni.
Ah! Èmi mọ̀jà jẹ́ tán àbí?
Sọ́kọ̀ mi lẹ́ sọ̀rọ̀ sí.
Irọ́, àpótí lẹ́yìn náwó sí i kó sí pé ń jàjẹ́ tán.
Ọ̀dà kò sí wàhálà. Bọ́ bá fẹ́ lọ òde lórí pé kan náà máa fámìlì bàbá rẹ̀. Ẹ díà ọ̀ní ọ̀ní
Ẹ má bínú, ìyá wa, ẹ bá ń bẹ̀ wọ́n torí
Èmi ò kì í ṣe ìyá wa sí sílẹ̀ mi.
orí ẹ̀ ní ọ̀dà wọ́n dà lóhùn.
ẹ ọ́ da sí Èkó, ẹ dákun, ẹ bá ń bẹ̀ wọ́n torí Ọlọ́run, ẹ bá ń bẹ̀ wọ́n.
Wọ́n jàgbé mọ́ ohun tó bá sọ fún mi ní sọ.
Màá bẹ̀ wọ́n bẹ̀ wọ́n lọ́bì kankan.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ọ̀dà tá a bá ti ṣetán ní alẹ́ yìí nìsín, owó tí ó bá kàn mí, ẹ pín méjì.
Oníkíni
Owó tí ó bá pín tí ó bá kàn mí, ẹ dá sí méjì kẹ́ fún mi.
owó tá a bá pa kí n dá méjì, kí n dá sí méjì.
Àní fi ilé ìyàgbẹ́.
Ẹ bá mẹ́wò wọn lórí búkú ló
Ẹ ṣeun.
méjì ládàá sí o.
Ọlọ́run kú iṣẹ́ rẹ o. Àwọn tó ga gan tó ní bàtà lè kán wọn ní tíyà ìní o.
Sórí rẹ̀ dàrú ni.
Àwọn pọ̀ ni.
Ntí ò jẹ́ mi ogun o.
Èmi náà mọ̀ pé ó ń jẹ yín bí iwájú bí ẹ̀yìn ni.
Tó bá wọ̀ ní kí wọ́n máa jẹ́ o, kò sí dọ́kà mi.
Bàtà tẹ̀sẹ̀ fẹ́ bọ́ bàlẹ̀ náà.
Oúnjẹ yìí ṣe iná ìkójú kó yára sọ fún mi wà palatable orin delicious yẹn. Very very delicious.
Kánú ìsìnlẹ̀ nínú ìtàn ọkọ ló ṣe. Àbí bàbá àwọn ilé ìgbàgbọ́.
Ẹ jáde. Ah, mo ti jí.
Mo jí bóúnjẹ ni o.
Bẹ́ẹ̀ ni ajíbóúnjẹ.
No wonder. Mo ń lálàá pé mò ń jẹun lójú oorun.
Iṣẹ́ ayé ni o.
Ayé rẹ̀ yẹn.
Ilé ayé ni o, mo bá ti dára pọ̀ ìjà lójú oorun. Ilé ayé ni o, wọ́n fẹ́ mú ọ láti báyìí.
Wàláì, iṣẹ́ ayé rẹ̀ o. Jọjọjọjọjọ jọ, má sùn mọ́ bí. Jẹ́ kó má gbé wa. Má jí náyé rẹ̀. Tí n sọ fún ọ sùn yẹn rí ni, yẹn sì sọ fún bóyá o máa nà wá gbé oúnjẹ. Oúnjẹ tọ̀dọ̀ rẹ ó wà ní kìsìnì. Ìfẹ́ wú tọ́ mo ti gbé tọ̀dọ̀ rẹ lẹ̀.
Ẹ̀yin guys yẹ ti yé ẹ̀ ṣe ń ṣe normal ní báyìí. Ẹ ti ń ṣe normal sí o.
Ah, wo ẹni bá ṣe nọ́mà, ó lè ra mọ̀tún o.
Mo jí bóúnjẹ.
Bẹ́ẹ̀ ni, ajíbóúnjẹ ló wà. Olúwa gbé mi.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló dé?
Bọ̀ ẹ̀yin guys yìí, kí ló tẹ̀ ń wúwà báyìí? Ìgbà tẹ́ ẹ dáná oúnjẹ, ẹ bú oúnjẹ yìí méjèèjì, ẹ wá fìsàlẹ̀ pọ́ọ̀tì lẹ̀ fún mi.
Ìyẹn kó dà padà. Mi láìkì rẹ̀. Mi láìkì rẹ̀. Tùjí lórí tó lè ń wò dálẹ̀ náà. Wọ́n lè dáadé lè ń wò sẹ́lẹ̀ ilẹ̀. Náà ṣe oúnjẹ jọ wojú mi dáadáa. Look into my eyes and tell me what you see. Jọ náà ṣe oúnjẹ. Àtúnjẹ kalẹ̀ òṣọ́fọ́. Ẹ̀ẹ́ kọ́ ti ń pè òṣọ́fọ́ ẹ̀ẹ́dà. Jọ o ti rí ẹni gẹ́gẹ́ bí ti kà nínú ilé. Káàtó oúnjẹ kágbé rẹ wàá sọfọ ìkà rẹ níyà. Káàtó sọ oúnjẹ kó kú sàlẹ̀ pọ́tì kó kú jẹ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ wàá sọfọ àfún ẹnu jẹ jọ jọ torí Ọlọ́run o. Wọ́n sọ ẹran ọmọ kan kíkọ̀ kan pa ìkàn pàjẹ kan jọ o jọ tó jí ìwọ rẹ o jọ lè rùn sí.
Nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa o. Kò dáa o.
Kí wọ́n parọ́ fún ọ. Lójú mi lẹ́ni pé èèyàn kàn máa ṣe ta ni. Dákun náà, ṣé o rántí pé fúnra ara wa la pè ń bàtà lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbé? Ọ̀dà jájọ máa lọ iṣẹ́ sọ́mìlì o, jájọ lè lọ máa lọ sí iṣẹ́ sọ́mìlì. Oléjìká tiẹ̀ ò gbé iṣẹ́ sọ́mìlì o, àbí tí onírèké.
Wọ́n lè gbé papọ̀.
Dákun náà, ṣé àwa tíṣẹ́ wa wá gbé iṣẹ́ onípákó tà ń lọ sọ́mìlì? Dákun, ṣé àwa aláwa máa wá fowó wa ṣiṣẹ́, àmọ́ wá sí, ó sì gbẹ́nu yóò sì máa jẹ́. Ṣé kò rí bákan lára rẹ ní?
Ògbàjà tún rí òtún rí ìsàlẹ̀ pọ́tì àwọn rè wá níta yẹn Joshua kíyàwó rẹ̀ ṣe ìsàlẹ̀ pọ́tì tó máa jẹ. Wọ̀ wá rí ìsàlẹ̀ pọ́tì ó sọ fún ọ ó lè jẹ.
Wọ́n jẹun gbádùn ọ̀.
Ẹni rè ti pẹ́ níṣẹ́ gan rè jẹ́ sọ̀fọ̀ ṣọ́ọ̀tì ti là nínú bá dé bá dé ràn má ṣe kiri rò má jẹ. Ọwọ́ ọ̀làṣùọ́ o nínú bá ti jẹ ló bá kú lápò rẹ̀ náà má kó o.
Ìfẹ́ jẹun gbádùn ìfẹ́ jẹ.
Kò sí wàhálà, ṣe gbọ́. Ẹ múra sí i. Ọlọ́run á ṣe ètò ìdá sí
Gbé wọlé, gbé wọlé. Bàbá fẹ́ lọ bá lọ bù, gbé wọlé padà síbi tó ti gbé.
Ó yá gbé wọlé.
Ó dàbí ayọ̀ tó fẹ́ bọ̀ jẹun gangan torí pàǹbá yìí bọ̀ ní gbé wọlé.
Àṣegbé kò sí,
Kò sẹ́rù rẹ̀ mi.
Gbé mi ó yá gbé wọlé. 99 kó gbó wà.
àṣepamọ́ ló wà o.
i. Èyí ti jáde, kò sí wàhálà.
Ẹni táfà sókè tó yí dóborí,
Ah! Túnjí ṣé ìṣọ̀fọwọ́ rẹ̀ bọ́ ọmọdé jẹ.
tó ṣe bọ́ba ayé òróhùn.
Ẹnu wa kó láyà jẹ́.
Ọba ọ̀run bí
Mo kó láyà gbé wọlé. Tó bá nà ó.
Jọjọ ṣá àwa rè máa jẹ ìsàlẹ̀ pọ́ọ̀tì olórí burúkú.
Tó bá di jọ́ mi ló ṣe.
ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ni bó dọ̀la.
Dídá ìyá rẹ̀ ti kún fún gbẹrẹ gbẹrẹ gan sàn.
Ọlọ́run ó gbà á.
Ẹnì tásán kàmọ́lá.
Àmín.
Gbọ́rọ̀gbọ́rọ̀ ayé òdìdì fún yín o.
Àmín o, àmín o.
Bẹ́ẹ̀ lówó ẹ̀bùn wá.
Ọlọ́run ó gbà, Ọlọ́run ó gbà. Àmín o. Ẹ ní mòsì.
Ẹ máa lọ ilé wọn bọ̀ lọ.
Ẹ ní bọ́.
Ashareke, ashareke. Yagari. 50 naira, 100 naira. 50 naira, 100 naira. Me. Ko barao ne. Ni 300 naira. Dambro ba sege. Barao. Ashareke, ashareke. Ashareke, ashareke. Yagari. 50 naira, 100 naira.
Yeah. Give me this one.
How many?
This one, this one, and this. And take this one with this.
Making 4.
Yes.
200.
150.
This 150. 200.
Sell am for me now.
200 Albarika.
So, oh yeah, bring am.
Duka.
Mẹ́ta kó ṣì mú mẹ́ta lẹ̀.
3 150.
Ẹ 3. Àwọn pípì tí wàá ya wèrè gan-an. Ó yá kó ṣì dànù kó gé nǹkan tó ní gẹ́ kókó fún un lọ. Àwọn adékòdè wò mí dáadáa. Sọ tinú ẹ o. Torí òun wò mí, màá ti kàbọ̀ ẹ lójú olóṣì. Ṣáàdá mi náà. Yẹ́wọ́ mi ò ya wèrè ni. Lórí nǹkan tí mo fẹ́ rà ó dẹ̀ ń ranjú mọ́ mi. Kí ló ṣẹlẹ̀? Èmo wa ní 1,000 ni.
Oya o o oya, oya o o oya, kábíyèsí ṣàánú mi.
Wà tó tẹ́.
Oya o o oya, mò ń wojú rẹ bàbá mi. Oya o o oya, kábíyèsí ṣàánú mi.
Ògì ọwọ́ ẹ̀ kó ṣàtìgì méjì. Yáyáyáyá dáadáa.
Ibo ni wọ́n ságbà
Ìtàkùlé bó ṣe ń ranjú mọ́ mi.
lọ́jọ́ ìṣòro?
Lọ́dọ̀ ló mọ̀ bí wọ́n wá sèkò ní bẹ́ẹ̀ yẹn sìn yìí.
Níbo ni wọ́n gbé ayé mi gbà o? Pẹ̀lú gbogbo ìdojúkọ yìí tí mò ń dojúkọ.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ẹ máa lọ rí ẹ máa bọ̀ rẹ.
Ọlọ́run ó gbà á.
Ẹnì tásán kàmọ́lẹ̀.
Ìkà oníta tó yín mọ́lẹ̀ o.
Apá yóò ní káyé o.
Àmín o.
Alẹ́ yẹn máa lọ rí ẹ máa bọ̀ rẹ.
Àmín Ọlọ́run.
Nǹkan ò ní ṣe yín.
Àmín, àmín.
Ojú ló bá ẹsẹ̀ ọ̀fọ̀.
Kọ̀fọ́ o, ẹsẹ̀ ọ̀rọ̀.
Ojú ni òhìn ẹsẹ̀ rí.
Ẹsẹ̀ ríran o.
Alẹ́ yẹn máa lọ rí ẹ máa bọ̀ rẹ.
Àmín o.
Ẹnì tásán kàmọ́lẹ̀.
Àmín Ọlọ́run o.
Tímọ́tímọ́ làwọn mọ́rí.
Àmín Ọlọ́run o.
Àgbàlagbà rẹ̀ wọ́n gbọ́.
Wọ́n fún wa lówó kan.
Ẹ fún wa lówó.
Èló ni?
Àpò kan ni o.
Àpò kan. Àmọ́ bẹ̀rù Ọlọ́run ìwọ ọmọ yìí. Ẹjọ́ kọjá ní sí ó lo pàìfóònù tí mo gbóòórùn ààrẹ tí ń já fíkẹ́fíkẹ́.
Èlé ló ń ta pẹ̀fún sábò.
Ó sì máa bẹ̀rù Ọlọ́run ìwọ ọmọ yìí. Ó máa bẹ̀rù Ọlọ́run.
Ẹ máa wọkọ̀, ẹ máa wọkọ̀ o.
Ta fẹ́ fóònù ni? Ta fóònù ni? Ẹni Ọlọ́run bá bùkún fún wa o.
Ẹ máa lọ rí ẹ máa bọ̀ rẹ.
Àmín, àmín, àmín.
Ẹnì tásán kàmọ́lẹ̀.
Ọlọ́run wọ́n gbà, Ọlọ́run wọ́n gbà, Ọlọ́run wọ́n gbà.
Ojú ló fẹ́ ẹ̀jẹ̀ ọ̀fọ́ o. Apá yóò ní káyé o.
Ojú òní ti yọ ọ̀rọ̀ yóò ní dàrú o.
Ayé yóò ní bàjẹ́.
Ẹ fún wa ń torí Ọlọ́run. Ẹ fún wa ń torí Ọlọ́run o.
Àlẹ́ máa lọ rí ẹ máa bọ̀ rẹ ni. Ẹnì tásán kàmọ́lẹ̀.
Ọwọ́ yóò ní tẹ̀yìn o.
Apá yóò ní káyé o.
Àmín, àmín, àmín.
Ojú ló fẹ́ ẹ̀jẹ̀ ọ̀fọ́ o.
Ọlọ́run wọ́n gbà, Ọlọ́run wọ́n gbà, Ọlọ́run wọ́n gbà.
Àlẹ́ máa lọ rí ẹ máa bọ̀ rẹ ni.
Ọwọ́ yóò ní tẹ̀yìn.
Apá yóò ní káyé sá.
Ẹ ní tìrì ẹ ní bọ́.
Ojú ò ní tì í láyé o.
Ẹni tọ́lọ́ ń bá mú kó bù wá. Ẹ fún wa ń torí Ọlọ́run o.
Ẹ̀yẹ́ máa lọ rí ẹ máa bọ̀ rẹ.
Àmín, àmín, àmín.
Ẹnì tásán kàmọ́lẹ̀.
Àmín.
Apá yóò ní káyé o.
Àmín, àmín, àmín.
Ẹnì tásán kàmọ́lẹ̀.
Ọlọ́run wọ́n gbà, Ọlọ́run wọ́n gbà.
Ebi ò ní payé o.
Gbóná o, gbóná o. Ó dàbí pé mò ń gbóòórùn gan o.
Èmi náà ń gbọ́ o.
Fried rice ní ọ̀jẹ̀ o.
Èmi náà ń wò bẹ́ẹ̀ o. Òórùn pọ̀ o.
Fried rice ní ọ̀jẹ̀ o.
Èkó dọ́dọ̀ tí a ní.
Ẹ bàbá wọ́n gbé bọ̀dà tó fi dẹ́dẹ́ náà ni wọ́n tó débi o.
Níjọ́ òní wà kàn wá.
Wọ́n ti ń bọ̀ wọ́n tó dé àyè.
Kí ni?
Bàbá bẹ́ẹ̀ sùn ní ẹgbẹ́ wa o.
Èmi mọ̀ pé fried rice ni mo ti ń gbọ́ òórùn rẹ̀.
Kí ni fried rice? Ìjẹ́ mi wò yìí ekuru ni o, ekuru funfun àtàrọ̀.
Mọ́gbà o, mọ́gbà kúrú à.
Ọmọ làtà nù.
Ọmọ bí wọ́n ti ń ṣe orò ní àbẹ́ fi ṣògùn owó. Mọ́gbà mọ́gbà mọ́gbà.
Wọ́n bá kéjì ẹ̀ dáadáa.
Alẹ́ mi ọ̀jẹ́. Já lọ kàtí kálọ̀ wà dájẹ́. Já lọ jẹ́ kàtí já lọ jẹ́ èmi ọ̀jẹ́ o. Èmi ọ̀jẹ́ o. Iṣẹ́ bí à ń sọ òtítọ́ láti ká tó máa jẹ tó wù wá. Ọyọ ọjọ́ fàájì dé.
Àlámọ̀lọ́dẹ́ máa bọ̀ rẹ. Ẹ bẹ̀rẹ̀ o.
Fàmí dáadáa.
Ẹ pẹ̀lẹ́ ẹ̀rọ.
Kí ni màá ṣe ọ báyìí?
Ẹ má bínú.
Ó ní ẹ bàjẹ́ ni.
Àní ẹ má bínú.
Fàmí sókè jáde.
Ẹ máa lọ dé máa bọ̀ rẹ.
Àmì Ọlọ́run o.
Ẹnì tásán kàmọ́dẹ̀.
Àmì o.
Apá yóò ní káyé o.
Bẹ́ẹ̀ ni bí láti jẹun.
Ẹ máa lọ dé máa bọ̀ rẹ.
Àní ọ dákẹ́ mọ̀ lọ ọmọ borí aláfẹ́ jẹun oní wọn mọ̀ lọ jẹ́ náà jáde.
Ẹ ká jẹun ná. Jẹ́ jẹun ná kọ́ ká jẹun ná.
Ẹ̀ẹ́ o sì pé wọ́n mọ̀ lọ wọ́n mọ̀ borí.
Ẹ̀jẹ̀ nìkan lẹ́fẹ̀ẹ́ jẹun ni.
Ibi ta fírì ni.
Ẹ rọra o, ẹ rọra o. Ẹ má gbé ẹjẹ́ mi gbé ṣubú.
Ó yẹ kó o sọ fún mi pé fírì ni bíi. Kí ni wọ́n ṣe ọ báyìí? Ó sọ pé ọlọ́wọ́n mọ̀ lọ wọ́n mọ̀ bọ̀ rí. Mo lè fi ń pa mí oní kí ni wọ́n mọ̀ lọ rí wọ́n mọ̀ bọ̀ rí. Kí ló Kẹ́mi pẹ̀lú èèyàn ní àsìkò yìí? Ṣé alámọ̀là?
Ṣé bẹ́ẹ̀ sì jókòó ná?
Ẹ̀ ṣé kò yẹ kí n ti jókòó látòrí náà ni.
Ẹ ṣé kí wọ́n gbé bàlà fún lójú ọ̀nà ni. Ẹ padà ẹ jáde kó lè lọ.
Ṣé mo ti débi àgẹ́ wà ní?
Ń mọ ìdí bẹ́ẹ̀.
Ó sì sọ fún mi.
Ẹ̀yin náà ẹ jókòó kárí. Ẹ má ní la o. Ẹ lẹ́mbẹ̀ o.
Ẹ jẹ́ jáde, sájé wá. Ẹ fún mi ní àmàlà méjì. Ẹ wá jẹ́ kó ògúnfe kọ́ pọ̀ mbẹ̀ gan àti tinú ẹran.
Ẹ wo àmàlà méjì báyìí sọ.
Tinú ẹran kọ́ pọ̀ o, ẹ wá fògúnfe sí tẹ bá rí bí etí ẹran àti mú.
Ẹ
Ṣé wọ́n gbóúnjẹ tó jẹ ni?
ó gbé tí ń dé náà.
Ó yẹ kó sọ tẹ̀lé fún mi.
Ẹ sọ́tọ̀ wọ́n fẹ́ mi ni. Mẹ́jọ wọ́n dára màá ń bí o.
Ẹ fún náà làmọ́là kankan fi pọ̀nmọ́ kan sí fún.
Ká fún mi kíni?
Pọ̀nmọ́ kan.
Ẹ̀yin sì yẹ̀kún fẹ́ tẹ́ sọ̀hún.
Àjà kí ló dé?
Àti délé yóò nira lé ni.
Kí tó mọ̀ ṣe báyìí gànà? Kí tó mọ̀ ṣe báyìí torí pé ọkàn mú yẹn kí ó kàn sá máa lo priority lórí èèyàn sá.
Ọkàn mú yàn kì, ọkàn mú yàn kì. Ṣé tó bá mú yàn kì ọlọ́kọ̀ tí wà yóò jẹun kó yó?
Ọlọ́kọ̀ tí ò ní driver license ti ń wà wá. Ọlọ́kùnrin níjọ wà wá pa.
Kò sí wàhálà.
Oúnjẹ ọ̀ǹda.
Ẹ ní sùúrù. Wọ́n bá tọ́ bẹ́ẹ̀.
Mo ti gbọ́.
Ṣé sọ kò jẹ́ ni?
Tọ́jọ́ tèmi dà.
Òun ni wọ́n gbé wá wọn.
Ah, wá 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 wá. Ògúnfe kọ́ yìí.
Kí wá ni?
Pọ̀nmọ́ lè pọ̀nmọ́ lọ́ka yìí.
Iṣẹ́ ògúnfe òkì ńlá wọ ni sẹ́.
Rárárárá. Dàjàre gbẹgbẹgbẹ kíkó wájú mi jàre.
Aláwọ̀ ògúnfe ni.
No! Ògúnfe ní kí ẹ mú wá fún mi, ọdún ògúnfe mọ̀.
No, ẹ tó dógúnfe mọ̀.
Mọ̀dún ògúnfe mọ̀. Ẹ má fún mi ní pọ̀nmọ́.
Ẹ lọ́ mú wá. Kọ́ bá ń bọ̀ kó bí náà mọ́kà méjì kó tó wá fi ẹ̀fọ́ sí dákun.
Èwo ni rádaràda òsì ṣé mi wà ní dáhùn tí mò ń jẹ mọ̀ ni?
Ìbáṣà káǹtì lálẹ́.
Ẹ bẹ́ ògúnfe wá fún mi.
Níbi ẹ bá fi gbogbo tẹ kú ló fi kọ́lé tẹ fi jẹun tán.
Ọlọ́mọdé tó lóye okò yẹn ní mọ́tò lábá wọn.
Ọ̀la yín kò sọ tẹ́lẹ̀.
Ọlá bàbá rẹ oṣù àwọn lọ́ra. Bàbá rẹ ọ̀la rẹ ògúnfe dà.
Ìrìnà yín sọ gbogbo sọ o.
Òkùnkùn lẹ́kọ̀ọ́.
Ọkọ̀ àmàlà tèmi jà.
Àmàlà tèmi dà.
Àmàlà yín ló wà lẹ́gbẹ̀ẹ́ yín o.
Ẹ máa darú ẹ láàmú ẹ ta lọ́mọlẹ̀ tí ọmọ là kéèyàn mọ jẹjẹ tó bá wù lónìí.
Ẹ jẹ́ kẹ́ ẹ yó.
Ògúnfe rè mọdún ògúnfe mọ̀ ní bá fọ́kọ̀ ògúnfe. Ògúnfe rè.
Ọdún fi mọ̀.
Ah! Ta ló tún lọ wọ eléyìí?
Kí lẹ fẹ́ ṣe?
Ọwọ́ kan dà mí láàmú bíi.
Owó mi ń dá ìlànà. Láàmú tí kò la wàhálà yín.
Ah! Kí n gbàdé ìsọwọ́ Ọlọ́run.
Ẹ sá lè mi jẹun ní sẹ́yìn fẹ́rẹ́ jẹun ní.
Jẹ́bẹ̀ gbogbo jẹjẹ gbèrè oúnjẹ tó fẹ́ gbàrà tèmi báyìí.
Ẹ mo ti gbọ́n yẹn ti mẹ́ran sẹ́fẹ̀ jẹ́ fẹ́ jòkó fẹ́ mẹ́rin pọ̀ ni.
Gbẹ̀rẹ̀ tiẹ̀ lọ́tọ̀, ìtẹ́bi ọjà mo gbà yìí.
Ẹ jẹ mẹ́rin pọ̀.
Kí ni tiẹ̀?
Wọ́n fẹ́ lọ bọ́ yín tà ni.
Ìwọ lọmọ. Kí ló dé báyìí wọ́n lọ́mọ yìí? Ṣé nǹkan ṣe ọ́?
Sásán lè mi ọ̀jẹ̀ tèmi ni kí ni tẹ́?
Ọ̀yà.
Àtìlẹ́ yọmọ àti lọlé ọmọ nira fún yín o.
Yẹ!
Bóyá tó ṣiṣẹ́ owó kọ́.
Ah! Olórí ibú lọmọ yìí.
Ẹnìkan ló dáyé fún mi.
Ajá mi ti ra dìgbò lugi. Mi ì rí ògúnfe mọ́ lára.
Awakọ̀ tèmi kò rérò gidi gbé mọ́.
Ẹ wá, ètò lẹ́kùn mi.
Ejò Ẹ máa yẹ kúlẹ̀ ọmọ ọjọ́ mi ò jẹ́ ọmọ bójú ẹ̀ kúlẹ̀ òní tébù mọ́nà.
Kò máa yé mi mọ́ o, Ẹ máa yé mi mọ́ o, Ayé dorí kodò, ó dorí kodò. Ayé dorí kodò, ìwà ìbàjẹ́ gbáyé kan.
Ẹnì tásọ tàbọ́lẹ̀.
Ayé dorí kodò, ó
Ọlọ́run wọn gbà á.
Apá yóò ní káyé o.
dorí kodò.
Àmì o, àmì o,
Ayé dorí kodò, níbo la mọ̀ tá wá ń
Ẹ̀yàn máa lọ yóò máa bọ̀ rẹ.
àmì, àmì,
lọ?
Nǹkan ò ní ṣe yín.
Ẹ̀yin àgbààgbà kíyè sára o.
àmì Ọlọ́run o.
Àdìgbò. Ẹ máa lọ yóò máa bọ̀ rẹ.
Kóhun ta ò
Àmì, àmì.
Kò sí ẹ̀wọ̀dọ́ wa.
má bàa bàyí tá ń rò jẹ́.
Àwọn àlá máa wá wo gbogbo ẹ̀ bí ọba sójú wo nǹkan lè yóò ọ̀nà fún gbẹmí báyìí o.
Torí bàbá ń sunkún ó yẹ ká mọ̀ ríran.
Wọn ta nǹkan tútù láàrin ni.
Ẹ wo ẹja ṣe ya powó díẹ̀ náà láti pàtẹ tó fẹ́ mọ́ mu nǹkan.
Ọ̀run yàbọ̀ èyí sọ̀rọ̀
Wá òponú láyé pé tó ṣe dáadé bá ń wá nǹkan tútù dáadé.
Ẹ̀yin bá ń ra pure water tí bá rí.
ẹnìkan o.
Mo mú fẹ́ wọ́tà, mo mú fẹ́ wọ́tà.
Kọ́gùn kọ̀gùn kọ̀gùn ibì kan ló máa kọ́gùn sí.
Lábẹ́ mu.
Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o.
Wọ́n sọ náà,
Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o.
ojú mi ò lè tàn mí jẹ. Àwọn náà ni.
Mo ní ọkàn ẹ, yóò kàn mí.
Ó ga o. Níbi tẹ́ni tí ó nójú tó nápá tó ti ń ṣiṣẹ́ déédéé kò rí nǹkan táwọn eléyìí ń jẹ.
Báyé yìí bá ti dà yóò kàn gbogbo wa.
Kò rí bọ̀kọ̀tọ̀ jẹ débi tó máa já bọ́ọ̀dì.
Tí ó dára ní ọgbọ̀n kiri.
Àbí máa yín fóògùn tọrọ bárà ni.
Kò yẹ ká máa fojú egbò tẹ́lẹ̀.
Gbèmí, tó bá kọjú sí ọ̀tá o, tó bá kù wọ nìkan kó tó rà rẹ pa o.
Ibi táyé rẹ̀ yóò ibi táyé lọ yìí kò yé.
Tẹ́gbọ́n mi bá ṣe fàyẹ̀wò, èmi náà lè fẹ̀yìn wọ́ náà.
Sẹ́ni ta lè finú tọ́mọ́, ṣé kò wá sẹ́ni ta lè finú wé mọ́?
Kó sà ti wọlé. Ọmọ, èmi náà máa jára mi o.
Ìwà bàjẹ́ dòun tá a fi yangàn láàrin ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà. Ẹ jẹ́ ká kíyè sára o, torí ohun tá a bá ṣayé yìí dà yóò kàn gbogbo wa o.
Need the explanation kankan lọ́wọ́ pẹ̀lú ẹ̀. I don't need it.
Kò máa yé mi mọ́ e,
Mi ò need the anything lọ́wọ́ ẹ̀. Báwo ni mo ṣe rò ó?
kò máa yé mi mọ́ o e,
Àní báwo ni, kí ni nǹkan tó fẹ́ sọ fún mi? Just tell me. Kí ló fẹ́ explain?
ẹ máa yé mi mọ́ o e.
Mi gbọ́.
Ayé dorí kodò, ó dorí
Okay, yeah, mo ń gbọ́, mo ń gbọ́.
Ṣe rí gbogbo àwọn nǹkan ló ti wọ́n sí things tí wọ́n lọ́jà káàkiri báyìí sí sá.
kodò.
Look here. Ṣé wọn pé mi ò bẹ́ẹ̀ fa nǹkan lórí ẹ̀? Owó tó fẹ́ gbà lọ́wọ́ mi ò ti gbà. Mi ò sanwó ọmọgọ̀mọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Wà á pé gbà tí mo dé báyìí sìn, ohun tí mo bèrè lọ́wọ́ ẹ̀ ni pé èló ni owó tí mo jẹ́. Ó dẹ̀ dárúkọ ẹ̀wọ̀n ni mo kólé ẹ lọ́wọ́ yẹn. Mo dẹ̀ ń sọ fún ẹ, má jẹ́ kí n tún dé bí báyìí mọ́. Tí bá bá ẹni sáìtì yìí, you will find yourself in the wrong court.
Ẹ sà, ẹ má ṣe gbogbo sà.
Ìgbà yẹn ló máa mọ̀ pé
Ẹjọ́ tó lọ, ẹjọ́ àtijọ́ àti mo ṣàánú mi ẹjọ́.
mo rò pé ó yá wèrè. Irun mú lọ́wọ́ kò ṣe fàtú. Àbọ̀mọ̀ṣá. Down his car.
Wọ́n ti wọ́n níta ẹjọ́.
Oh, it's all right.
Oya o, oya o, oya, oya o, o, oya. Kábíyèsí ṣàánú mi. Oya o, o, oya. Mò ń wojú rẹ bàbá mi. Oya o, o, oya. Kábíyèsí ṣàánú mi. Ibo ni wọ́n sábà.
Ibi tí wọ́n fa táyé táyé fún mi, yá àmọ́ tí bá ń bẹ mẹ́. Má jẹ́ ọ̀pẹ, omi gbóná ìpẹ́ lẹ́nu owó ìpẹ́ tà. Ọjà ìyá jẹ alẹ́ ọlọ́tìrì tìrì, mo sáré pé bó ṣe ń páàkì rẹ̀ wọ́n wúwo lọ́ọ̀rẹ́.
Owó ńlá ni ọ̀jẹ̀ kí lè fún mi.
Jáde jáde ayé yanjú ẹ̀ ni. Bá ń tó tèmi.
Kándù mọ̀rẹ́ tóbi àbàtà.
Ká kí ló mo ti mọ.
Búyà!
Kí ni máa sọ ọmọ yìí báyìí náà? Kí ni máa ṣe tí máa ṣe bẹ́ẹ̀ bí kí ni báyìí náà?
Èwo lórí òfò náà?
Èmi náà ti gbowó tèmi.
Ó ti gbà á.
Mo ní wàá tún kọ̀rọ̀ nítorí àwọn atiláwí.
Tètè tú tètè tú, Ọlọ́run bàbá yìí kà sí fún ọ.
Ẹni Ọlọ́run bá ń sọ, òun náà gbọ́dọ̀ sọ́ra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kí ni wọ́n fún ọ? Owó ni ó jẹ́ o.
Owó ni o.
Èló ni ẹ kì í bẹ́ẹ̀?
Ajé tiẹ̀ wá lónìí.
Ọpẹ́ ni fọlọ́run.
Ẹrú
Wow! This is 1,400.
Orówó gbà, Ọlọ́run bàbá yìí kà sí.
Mò ń bọ̀. Ó dà pé dọ́là lélẹ́yìí ló le kókókó yìí.
Kí ló tún kù bẹ́ẹ̀? Dọ́là. Wọ́n máa ń fún pọ́n ní ìnáwó owó ya sàlì. Gbogbo ẹ̀ la máa ń gbà. Pẹ̀lẹ́.
Ààrẹ o!
Kí ni?
kíni?
Kándúrè!
Ẹ wọ́n máa gbé òsì náà Nàìjà. Ó rí ihun tàtọ́ bá délé.
Ṣebí kándù àbẹ́là nìkan àbí? Kò sí kan mí bẹ́ẹ̀ mọ́.
Mò ń bọ̀ o.
Ẹgbẹ́ ìmọ̀lẹ̀ lọ wà ní UPA ni. Ẹgbẹ́ Awólọ́wọ̀ nù.
Nǹkan tún lélẹ́yìí o.
Nígbà tí fún ọ ní kándù, ẹgbẹ́ Awólọ́wọ̀ lọ wà nù.
Mo dáràn, ó bí àbàtà.
Wọ́n fẹ́ kó òbí kúkọ́ ọba àrùn dànù ní. Sórí ìwòwò fara rẹ balẹ̀ ni o. Báwa ṣe máa gbà ń bí inú o. Nítorí mi ó sì lálọ́ báàgì báyìí, ọwọ́ ọ̀dí mẹ́rin lọ́ba mẹ́. Àní a máa fún alápàdì.
Ọmọ alákàádì tẹ gbà ẹ lọ́mọ fi ṣe nǹkan jẹ́ ńlé.
Ó ti di máríkì.
Ẹ mọ́ mú lọ lé tètè tán.
Bàbá, ẹ wo, ẹ dákun, mi ìdágbére ńlé.
Ṣé tí ọ̀fẹ́ ta? Wo ṣé máa ń gbàgbọ́ pé kéèyàn máa sọ orí ibùkún ṣé bí ó ń bára o pàṣẹ mọ́ gbà kó sì ti mọ́ra máa kó lọlé.
Mọ́jọ sórí ibùdó nǹkan bára mọ́jọ kàmìlà mọ́jọ kàmìlà
Ẹ gbà, èmi ò gbọ́dọ̀ sórí ibú o.
Ọfẹ́ kò sí lápò mi.
kí ni sọ.
Túnjí.
Ó máa pẹ́ yín lónìí.
Gègé gèmí.
Kí ló ń ṣẹlẹ̀?
Ibẹ̀ máa ó máa yàtọ̀ kẹ́.
Àbí nà.
Nǹkan tó tó báyìí ní ṣẹlẹ̀ lólè.
Mo ṣe àrùn sọ̀fọ̀, mò ń fẹ́ dẹ̀ kọ́, mò ń fẹ́ dẹ̀ kọ́, òun sọ̀fọ̀ kí n sọ̀rí kí n sọ̀rí kí n sọ̀rí àṣẹ sọ̀rí ẹni ìbéèrè òun pọ̀ sí.
Ìyá yín láyé wà.
Yẹ́ nà Lagos o.
Nǹkan tó tó báyìí ní ṣẹlẹ̀ hàn yìí.
Àbí yá àṣìlè wọ́dọ̀. Yóò dàbí sọ̀fọ̀ kó nìyàn máa kọ orin aláyọ̀ kó sọ̀fọ̀. Wá ti máa gbọ́, wà á ti máa gbọ́, ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́, ń sọ́sọ́ náà ń sọ́sọ́, aláyọ̀ singa ló ń pèdè, èèyàn yín náà ìdíròkó.
Dákun ló, níbo ló ti lówó tó fi ra gbogbo nǹkan tó tó báyìí?
Ó máa pẹ́ yín lónìí.
Wo má bínú jáde, mo ṣe ń béèrè ọ̀rọ̀ kọ̀ọ̀kan rẹ̀ yìí. Ṣé o rí àpẹ lóòótọ́? Àmọ́ pípẹ́ rà àpẹ. Máṣíìnì rẹ̀ bọ̀jẹ̀ o, máṣíìnì ràfúnlági, òun rẹ̀ bọ̀jẹ̀ ní sọ́ọ̀mìlì.
Wo a ṣe nǹkan kan láti àárọ̀.
Jákọ́ jókòó kalẹ̀. Aṣèrùkún.
₦10 ló kéré jù àrí.
Mi rò pé ẹ jẹun.
Ọ̀
Jẹun, níbo la ti fẹ́ rówó jẹun?
òun sọ̀rọ̀ oúnjẹ. Ara àfẹsẹ̀ rẹ̀ láti sọ́ọ̀mìlì dé ìdíròkó bus stop. Ìyẹn rò sọ́dọ̀.
Àbí kìí ṣe inú ilé wa ni
Ajẹrukún àwọn ọlọ́kadà rà dá dúró. Wọ́n ṣe rí ẹni wọ́n sọ fún ẹbí nípa ẹni wọ́n dúró rẹ ní. Sọ àbí àṣìlè wọ̀.
Ẹ sì lé wọ̀.
Inú ilé wa náà nìkan tí mò ń wò nù. Dákun ló, láì ṣe pé a lọ sílé àwọn ọ̀tẹ̀dọ́là àbí ilé àwọn olówó kan la wà ní.
Ẹ sì.
Yóò dàbí díje kọ́pì rẹ̀ jẹun níwájú mi ṣá.
Ṣé máa jẹ? Àbí ẹ láìkí búrẹ́dì àtẹ̀yìn?
Káàrí káàrí ẹ̀yẹn o, àwa jẹ o.
Ẹ̀yẹ kí n bá yín. Ẹ̀yin sì kúnnú pọ́ọ̀tì.
Ẹyin síkù, ó síkù àbó síkù.
Ẹ̀yin wà. Méjèèjì.
Ee kí n lò. Túnjí, ń má ti yàtọ̀ níbi kẹ́.
Àbí nǹkan kan ṣẹlẹ̀ ni? Níbo ló ti rówó tó fi ra dúró nǹkan yìí? Àbó lọ sògùn owó ni?
Àbí iṣẹ́ ajé tí kò gbàjẹ́ lọ́rọ̀ ọ̀rọ̀ ìrèkèrè wà lẹ́yìn.
Eléyìí ṣé ọrọ̀ ajé bugbá jẹ nìkan àbí tí ń lórí wa ni kó má jẹ́ pé ńgbà tá a sínú ilé àbó tí kíni.
Ẹ máa ṣe alápapọ̀ slice màmá, wọ́n máa ń slash rẹ̀. Wàhálà yóò gbóná.
Ó tún gbóná.
Kó ní òun mú tíì náà sàn gangan, what a clever tea. Ṣé o máa mú jùsù? Fọkọ rẹ̀ balẹ̀ má sọ jáde. Jọ àmdúró de ẹrẹ o. Wo máa bọ̀ máa bọ̀ ẹlẹ́rìí dò.
Àṣé ohun gbogbo yẹ Ọlọ́run. Ìdí tó fi fún àwọn mìíràn tí kò sì fún àwọn mìíràn.
Ó fọ́nbù o, ó fọ́nbù o.
Bọ́lọ́run bá ń ṣe rere, àwa aláìmọ̀ yóò mọ̀ pé
Ọkọ̀ tí ń ṣàṣejù. Àwọn afẹ́ fún wa nìkan ẹyọ kan, wọ́n máa gba méjì, wọ́n máa gba mẹ́ta. Ṣọmọṣẹ́ ìjú mi lọ ni. Àmọ́ jáyẹ́nsì kan ẹ̀ wọ́n máa bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ máa ṣe gàlagàlagà. Ó tó bá jẹ́jẹ́ fún mi ni.
bá gbáyé
Àwọn wà kẹ́fù òun lè bójú ẹ jẹ́ o. Tó kàn ṣe bí wèrè, tàbá kà síbẹ̀ sí, iṣẹ́ wa tán nìyẹn náà.
kò yẹ kó ṣe yé ṣe bí Ọlọ́run.
Wọ́n fún yín kan.
Àmọ́ sọ náà wọ́n sọ pé wèrè yóò fọ́ lójú àbí bọ́ọ̀lù yóò ṣe fọ́ lójú tí ọmọ sọ èdè Ṣakí lẹ́nu tí ọmọ fi tọrọ bára ọfẹ́ mọ̀ jù wá lọ ni ṣé tí ẹ fẹ́ ta ni ayé ẹ fẹ́ jẹ ni ọlọ́run búkú ni ọ ni
Tiẹ̀ dẹ́ ayé ẹ̀ máa yẹ.
Ẹni rí fẹ́ kú pẹ̀lú ẹ̀,
ọfẹ́ pàṣẹ yẹn máa lọ ni kí ni ṣé ọ̀nà
Ó tiẹ̀ ní ẹjọ́ tó lọ àbúrò mi àjọ wà ní ẹjọ́ tó lọ.
ọwọ́ ẹni tó ti wá sọnù.
sọ fi yẹ ó yẹ kó pàṣẹ yẹn fún wa ni.
Olórí burúkú ni alámọ̀jù ni.
Níbo láyé yìí wá ń lọ ènìyàn?
Calm down. Ó máa change. O tí mo ṣe gbogbo information tá a fún ẹ àjú pass lẹ̀ o kò bẹ̀ sí o lẹ pass bó ṣe wù ẹ́.
Oríṣiríṣi ló
Ẹ má bínú.
Tó bá ká mẹ́ẹ̀sì wọn pa ayé wa bàjẹ́ nìyẹn.
Ó lọ sí i ńgbọ́ ló dé náà ṣé bá ṣe ṣe gbà tó délé léyìí.
Ẹ má bínú. Èmi wò pé kí n fi ṣe é ní ẹni yára lògùn ń gbè ní.
Ẹni yára lògùn gbé ìyá ẹ̀. O mọṣẹ́ kò ògùn gbé lórí burúkú.
Ó lọ sí
Aláyẹ̀jọ́ máa kọ́rọ̀ ìjáde síta ẹjọ́ láàárín wa mẹ́ta
i. Ẹ ó ti wá rí bá náà nísìn ṣùgbọ́n bàbá ti bí ẹ mọ̀ pé òun ni olórí wa yọ mọ̀ sí o.
ẹjọ́. Bàbá yẹn náà tún máa mọ̀ sí.
Àwọn ọmọ sí.
Ó ti ń cast.
Ọmọ olórí wa nù yọ mọ̀ sí o. Ẹ̀wọ̀n kò ní káàsì ẹnu ẹ̀ bò tó bá ti ṣe dáa tí ò bá ti ṣe ju rẹ̀ lọ ẹnu ẹ̀ bò.
Ìjọ
Wọ́n máa yọ 10% nínú owó ẹ̀.
10%.
Ṣé o gbà?
Kò sí wàhálà.
Ẹ́ ṣé ìwé lórí burúkú kókó nọ́mà?
Kò sí wàhálà.
Olóṣì nítorí ìwájọ́
Àṣé ohun gbogbo yẹ Ọlọ́run.
Ilẹ̀ ilẹ̀ kí ló ṣe ẹ̀? Ṣé o ọmọ dání máa gbọmọ lọ́wọ́ mi.
Ìdí tó fi fún àwọn mìíràn tí kò sì fún àwọn mìíràn.
tó máa bá yẹ wọn àwọn kan bá ṣe sàrà rọlẹ̀ Ọlọ́run jẹ́ kó sáré sí.
Bọ́lọ́run bá ń ṣe rere, àwa aláìmọ̀ yóò máa pé ibi ni.
Àgbáyé lé ẹ lọ.
Bínú ṣe rí láì èmi ò sọfọ ìrònú ọkàn so òun àwọn méjèèjì jọ lọ.
Kò yẹ kó ṣe bí Ọlọ́run. Yé ṣe bí Ọlọ́run.
Irú mọ̀rùfù kí mọ̀rùfù máa fọwọ́ lálẹ́ rẹ̀ ní sọ́ọ̀mìlì jọ ṣé àwa bá a ṣe dúró ṣá aṣọ dandan.
Kí ló dé tó hùwà tó tọ́? Kí ló dé tó hùwà tó yẹ láwùjọ?
Aṣọ lẹ o, aṣọ lẹ o, má ṣe hàn yẹn o. Àwọn ọmọ òrùfún jáde sọ̀rọ̀ ara wọn.
Ẹni rí nǹkan ẹ tó fẹ́ kú pẹ̀lú ẹ.
Sórí báwọn méjèèjì ṣe wà, á jáde sọ̀rọ̀ ara wa pàápàá. Ọ̀rọ̀ wa gan ká wa lára.
Túnjí kí ìdè kó jẹ́ sọ́kọ déédéé ònìyàn ṣá kẹ́ má sọ̀rọ̀ kẹ́ má sọ̀rọ̀ bọ̀ ẹ ojúgbà ni ọmọ ènìyàn bá ṣe kiri kó jáde sọ̀rọ̀ ara yìí ṣé dandan ká jáde ni.
Apọ̀nlé ayé ni ó ti yàtọ̀ sínú ayé àwọn ìgbà wọn. Á jáde sọ̀rọ̀ ara wa, á wà kọ́ wọ̀rọ̀ kọ̀ bí sàdá, ó ní gbogbo nǹkan ó fi lọ déédéé.
Má sì nọ́nà Bíbélì tọ̀dọ̀ mi ó fi yé mi dájú sọ́fọ́ àwa gangan fúnra wa àlùfáà ara wa ni wa.
Pé
To speak to God in our own corner of our heart, he will surely hear our prayer.
o ní ọpọlọ rárá, you no have sense at all, at all, at all.
Ọkọ ẹ ó balẹ̀
Gbèmí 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 the man.
ó balẹ̀ gbà ó
Ah ah. Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, òun á jáde tán ni.
ọkùnrin ràdà èé pàìpà. Ọkùnrin lẹ ké sí. His sensation high, his location high, ònìyàn gbọ́dọ̀ lọ boutique ṣáńgá.
Ọ̀tọ̀ ní nǹkan tó wọ̀ jáde láàárọ̀, ọ̀tọ̀ ti wá tún pààrọ̀ aṣọ.
Bàtẹ́ tí ń sọ́bọ̀ lọ from one location to another occasion, sọ̀rọ̀ rẹ̀ má dàbí ẹni lè jẹ́ sọ́bọ̀ ọ̀nà tó ṣùgbọ́. Ọmọ máa tó location kan high, different boutique ń wà.
Bẹ́ẹ̀ni, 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 ẹlẹ́dàá mi ṣàánú mi náà.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀.
Alhamdulilayi.
Ẹ ní bílì tí mo bá ní àtúnìṣàlá tí ń bọ̀. Oníṣàlá ti lọ dáná lónìí.
Òrìṣà náà lọ
Ọlọ́run
Oníṣà.
ló lọ pa ló ti dé pa. Òrìṣà jìnnà fa.
Ó jìnnà pa.
Ha ha ha.
ẹ mọ ilé oníṣà olójì oníṣà ńlẹ̀ńlẹ̀
Láì ṣe pé èèyàn lọ ọjà òrìṣà jìn, wọ́n tàn wá.
oníṣà òjìjáre. Ẹ máa mọ nǹkan tí inú mi fi dùn. Ọ̀gá mi ní gbogbo wíìkì yìí pé àní lọ sẹ́ni ìwé mọ́, ilé láti máa máa dáná.
Ìyẹn wo ìyẹn dá ibi gbọ́ngàn ìfẹ́ sọ̀rọ̀ gbọ́ngàn òun àjọ sọ̀rọ̀ lọ yìí.
Eléyìí dàbà àmọ́ rújú ara wa.
Sórí láti ọ̀la lọ, àjọ máa máa lọ bí iṣẹ́ rẹ o.
Iṣẹ́ wo?
Èwo ni ẹjọ́ máa lọ bí iṣẹ́?
Iṣẹ́ ló ń ṣe.
Ó ní àtẹ̀mí náà àjọ máa lọ.
Okay, collective now, àjọ lọ.
Ẹ collective now, ó ti sọ kájọ máa lọ.
Èmi àti Túnjí àtọ̀dọ̀ rẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn máa ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ni.
Lọ síbò?
Ọ̀dọ̀ rẹ ibiṣẹ́ rẹ, èwo ni lọ síbo lọ síbo.
Ṣé ńgbà tí mò ń tàrèké ẹ tẹ̀lé mi lọ síbi iṣẹ́?
A lè tẹ̀lé ọlọ́bí tó ti ń ta rèké sáwọn mẹ́ta ó mọ̀ di kíní pọnpọ́n rèké mú ni àbí wò wá ní
Iṣẹ́ ọ̀rẹ́ possible now.
Òkè ìgbà tẹ́yìn lọ sí sọ́ọ̀mẹ̀lì ṣe máa ń mèmí lọ?
wọ́n fúnra rẹ lọ sọ rántí pa sọ pé kájọ lọ oró èjìká rẹ ò lè gbégi
Wéè lè kó wéè lè gbé pákó. Wéè lè jìkà.
Èjìká mi ò lè gbégi.
ní tó sọnù.
Èjìká mi ò lè gbégi. So kémi mú yín lọ ibi tí èmi ti ń ṣiṣẹ́ àbí?
Àbí sọ ti wá dààmú ọtọ́ ní ìsìn ó wà máa fi wá.
Ẹ wo alákòóbá ni ọ̀gá mi ti ní kí n má mú anybody wá síbi tí mo ti ń ṣiṣẹ́.
Àbí wèrè lọ́gá rẹ èwo ló
So oúnjẹ leléyìí, oúnjẹ ló wà níbí bá.
Àyè lè dárò ọjà rẹ lọ.
ó sọ fún wa pé
Ẹ gbà.
oúnjẹ nìkan ni káwa máa jẹ, olórí kórí wọ̀gọ́ rẹ̀, oúnjẹ nìkan ni ká máa jẹ, ká jẹ sórí bíi dédé.
Túnjí, àwa rí ká máa jẹun, àwa rí ká máa jẹun.
Jẹ́ àtúnjẹ, jẹ́ àtúnjẹ, àbí kò ní àwa.
Owó sùn máa fi gbé owó oúnjẹ àyè.
Ìbéèrè wá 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 yìí.
Títí mi lọ́dọ̀ ẹ yóò bọ́sẹ̀.
Kó lọ́dọ̀ ta ni? Kí ló fẹ́ lọ sí lọ́dọ̀ wọn? O fẹ́ gbóúnjẹ lọ fún ebi ó pa wọn kú.
Ẹ wà máa kíde.
O fẹ́ gbóúnjẹ lọ́dọ̀ yẹ ìdìbò.
Túnjí.
Yẹ bọ́sẹ̀ jókòó jẹ gbogbo wọn ní yẹ bọ́sẹ̀. Yẹ bọ́sẹ̀ kọ. Yẹ bọ́sẹ̀ nìkan.
I would like to hear that.
Wọ́n gbóúnjẹ lẹ́jọ́rí. Ariwo wọn mọ̀
Ọmọ
ìlọ ti yánu.
ọmọ ti gbéra nìyẹn o.
Bẹ́ẹ̀ tí ẹ rí, mo jẹ́rìí rẹ̀. Àmọ́ ó ṣeéṣe kó jẹ́ pé àwa náà jáde. A fẹ́ jáde. So kí wọn náà mọ̀ pẹ̀ sọgbọ́. Ó tiẹ̀ ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ọ. Dákun, tó bá rí àgbọn àti ọ̀gẹ̀dẹ̀, irú èso máa gbé wálé wọn, dákun bá wa gbé wá.
Ok, ó láìkẹ̀.
Inú mi máa dùn bá ti ń jẹ.
Ó gbó dáadáa. Ẹ kò sí wàhálà, bọ̀ mí mọ̀ ó yá máa ṣe júìsì ní ọ́fíìsì lónìí.
Ẹ ṣe
Ọ̀rọ̀ tá a bá ṣe é possible.
wọ́n bó bá wá rí lé mo bá jẹ́ nǹkan míì náà ni.
Kò sí wàhálà, àjọ wà náà ni.
Gbogbo ẹ̀ náà lọ dá ọgbà yìí.
Àwọn ti lọ.
Padà wọ́n pẹ̀ sọ́gbọ́.
Túnjí jọ díje kó máa ṣe àìjọ nígbà tí wọn máa lọ bí ọkọ kó jẹ́ lọ́fọ̀ bàtàrò òjókòó tí kò mú nàtàrò kí ni pọ́blẹ́mù rẹ̀ gan.
Ìwọ ni mò ń dúró de oje, mo ti ṣe gbogbo nǹkan tí ń ṣe ta, kì í ṣe tí mo fẹ́ wọ̀ ní tí mo fẹ́ wọ̀ ló wà lẹ́sẹ̀ mi yìí.
Kíde kó wà nù ẹ̀.
Èmi nù ú lẹ̀ ni wọn kí mi ò fẹ́ràn dọ̀tí, èmi ò jọ̀wọ́.
Ọ̀dà kójú rọ̀ nǹkan kó pa kí ó bá sọ fún wa túnṣe.
Òjò lè pa, ìwọ ni kójú rọ̀ nǹkan kọ́ pa.
Ilé ọ̀tẹ̀ rárá mi.
Ìwọ ni kó sọ̀fọ̀ ṣé náà tipẹ́ tipẹ́.
Lọ jẹ́ ká lọ jáde.
Báyìí tá ń ro jẹ́. Torí bàbá ń sunkún ó yẹ ká mọ̀ ríran o.
Ó yá jáde aṣọ rẹ̀ pọ̀ jù. Títí lọ pẹ́ àwa ti jáde o.
Ọ̀run yàbọ̀ ẹ ìṣòro ẹnìkan o. Kágùn kankun kankun ibì kan ló máa kọ́gùn sí. Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o. Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o. Mo ní yóò kàn ẹ́, yóò kàn mí. Báyé yìí bá ti dà.
Yóò kàn gbogbo wa. Ohun tí ó dà la fi ń yangàn kiri. Kò yẹ ká máa fojú egbò tẹ́lẹ̀. Ibi táyé rẹ̀ yóò kò yé mi o.
Àmín Jésù.
Ẹ̀rọ ànúgbà.
Àmín Jésù.
Ilẹ̀kùn aláṣẹ fún yín. Ohun rere tí ẹ ti ń retí, ọ̀run á fi lé yín lọ́wọ́. Bí mo ṣe ń gba àdúrà níwájú pẹpẹ ń bẹ̀, ẹ̀mí Ọlọ́run fi ń yé mi wípé ẹ̀mí Ọlọ́run fi ń yé mi wípé ẹ nídìí ọ̀pọ̀lọpọ̀ sùúrù nínú ìrìn àjò yín, yálà lẹ́nu iṣẹ́ tí ẹ̀ ń ṣe lọ́wọ́ àbí nínú ilé tí ẹ̀ ń gbé, mi ò mọ̀. Àmọ́ ẹ nídìí ọ̀pọ̀lọpọ̀ sùúrù torí ayọ̀ tó ń bọ̀ níwájú yín kí ó lè dé kọ́kán, kí ó dẹ̀ lè jẹ́ àjẹmọ́nú fún yín. Ẹ ní láti máa ṣe ìtọrẹ àánú ní gbogbo ìgbà lóòrèkóòrè, torí nípasẹ̀ àánú lánàá fi dọlọ́mọ, nípasẹ̀ àánú lọ́lọ́run fi dá ibi tí ó dúró lóhùn. Ẹ rí àánú gbà, ẹgbẹ́rún Ọlọ́run.
Sẹ́rí, kìí ṣe pé bóyá àwa náà ń kánjú, kìí ṣe pé bóyá àní sùúrù, àmọ́ bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò wáyìí, ah, gbogbo nǹkan dí o. Ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì gan ọ̀bára wọn rẹ́ débi tó fi sọ pé bóyá àbí nǹkan kan tiẹ̀ wá fẹ́ ṣẹ́kù, ebi nǹkan tó bá ṣẹ́kù lásọ pé bóyá jọ pé kò sí nǹkan kan bì kan inú ló jẹ́ àwa wò pé ó já jáde sọ̀rọ̀ ara wa, kìí sì ṣe pé a fẹ́ tójú bọlé náà ju pé ká wá sí ọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ lè bọ́ọ̀lù sọ̀rọ̀. Àmọ́ pàtẹ́ ti wájú ó yé wa náà ní ìsìn pé tọ́ ká ṣe sùúrù, ká sì máa ṣètọ́rí àánú, á máa ṣe wọn bá nǹkan tó bá wà náà á máa fún wọn, kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, ọ̀rọ̀ rẹ̀ nfẹ́ béèrè gangan, nfẹ́ jẹ́ kí wọ́n gba mí gbìyànjú pé ń bọ̀ tírẹ́sì pọ́ìntì gangan. Àwọn oníbàárà rẹ̀ sọ yẹn, ṣé oníbàárà agboolé ká ṣe sàrà, ká dẹ́ àkàrà lè bá jẹ́ wíníwíní náà ká la kó wọn ká ṣe ládùúgbò, àbí irú àwọn oníbàárà wò ká ṣe wọn?
Ìtọrẹ àánú tí mò ń sọ nípa ẹ̀, tí ẹ bá máa ṣe, ẹ jẹ́ kó jẹ́ oníbàárà at least ó kéré jù lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀.
Orí bàbá ń ṣe fún ẹ̀ka òye mi. Ẹ̀mú yẹ̀gàn iṣẹ́ Kọ́gùn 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 ibìkan ló máa kọ́gùn sí. Yóò kàn ẹ́ o, mo ní yóò kàn mí o. Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o. Mo ní yóò kàn ẹ́, yóò kàn mí. Báyé yìí bá ti dà, yóò kàn gbogbo wa. Ohun tí ó dà la fi ń yangàn kiri.
Ọlọ́run ọgbà, Ọlọ́run ọgbà.
Ẹnì tásán kàmọ́lẹ̀.
Ọlọ́run ọgbà.
Fisabililai. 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 Ẹ gbọ́ bàdá ẹ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàdá ẹ fún mi, ẹ jọ̀ọ́.
Kárin sẹ́kànrin sẹ̀ lọlé, kárin sẹ̀ lọlé àbí ẹ̀gbọ́n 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 ẹ̀gbọ́n.
Jọ̀ọ́, jọ̀ọ́. Dákun bọ̀dá jọ̀ọ́. Mi á fún. Ẹ ṣé, ẹ ṣé o, bọ̀dá o. Fisabililai.
Ọlọ́run yọ mí sá, àwọn wèrè bá ká mi.
Fisabililai. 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 Fisabililai.
Sọ́wọ́ tó dé kábàárà wa sọ, ọ fẹ́ rẹ̀ mí díẹ̀, tó bá ti ríbi tí a ti sinmi ká tiẹ̀ sinmi díẹ̀.
Nígbà tó ń wà yín gan ọ̀rẹ́ mi, ẹ̀yin tí mò ń wà lẹ́lẹ́fẹ́ sinmi.
Ǹlẹ́ jàǹwé tí ń wọrin kiri. Dákun ọ̀rẹ́ mi jáde, ọba ti ríbi kan ká tiẹ̀ sinmi díẹ̀ náà. Ṣé mo mọ bí o tó dé?
Ẹ ó yá àbí ẹ bá tiẹ̀ ṣe wàhálà ṣe wàhálà náà èyí ó dá tiẹ̀ sinmi fúngbà kọ̀ọ̀kan. Ẹ bó báyìí mú báyìí.
Ẹ jẹ́ n fara ẹ
Ìyàtọ̀ náà bá ń gbọ̀pá gbọ̀pá lọ́wọ́.
kí lẹ fẹ́ ṣe?
Mo fẹ́ fìdí lọlẹ̀ ní bá ń gbọ̀pá lọ.
Kí lẹ fún wa?
Ètò náà kí ni máa ṣe ọba? Wàlíyù wàlíyù ẹ gbà mí ní bá ọ̀nà kówó sí mọ̀ dáná. Ẹ gbà mí tẹ́lẹ̀ Ọlọ́run sọ ìtàkùn èdè báyìí. Wàlíyù wàlíyù torí Ọlọ́run nínú èrò ìlú là ń pa ó sì mú adó owó tó tó báyìí ó dì kó ní wọ́n bá rà. Dákúrò àìpẹ́ ní bọ́jẹ̀tì Nàìjíríà ló gán bọ́jẹ̀tì Nàìjíríà tó ká dúró ilé ìbẹ̀ torí Ọlọ́run.
Ẹ dákun ní tèmi àti Nàìjíríà. Ẹ wò kó sí kàtà ẹ ṣe o, mo ti jí owó lè mo jí nu. Ẹ fún tẹ̀yẹ̀ ṣe yìí, mú kí mọ́.
Wá Wàlíyù ojú owó ilé òdì ẹnu rẹ̀ sì tún gba òṣìṣẹ́ sọ wípé ó ti jí ó ti jí ó sì bẹ̀rù Ọlọ́run torí Ọlọ́run ìwọ ọmọ yìí ọ̀kadùn owó ilé èló lọ́fẹ́ kókó lẹ́fẹ́ mi.
Mo jí nu. Ẹ ṣe fẹ́ pa mí ni. Ìjọba kò kú kí ló ń tèmi. Ọ̀dà àwọn oṣù mú kí mọ́, ẹ máa múra yín kí. Ẹ máa múra yín kí.
Ọbẹ̀ rẹ̀ ọbẹ̀ eré máa ń bọ́ ṣe eré máa ń bọ́ ṣe tá a mọ́ ní kí máa múra mi kí ṣé fún àmì mo dé mi ní àbúrò náà kó mú mi kí láti jọ yìí.
Ǹjẹ́ wàá mọ̀ bẹ́ẹ̀ pé mi ni ọlọ́kọ̀tọ̀ wáyé wáyé lẹ́wà sí ń bá lẹ́sìn má bàṣu ẹ̀ folúwẹ̀ sẹ̀sẹ̀ kiri níta gbangba.
Ọ̀dà àwọn ìbínú mo ti gbọ́ kò sí ẹ̀yọ́ ìlú wáyé mọ́ sọ gbọ́.
Ẹ wo ṣe mú kí mọ́, mú kí mọ́, ẹ máa múra yín kí.
Wàlíù Wàlíù akíní tí màá tó máa ṣe báyìí tó bá lóun mi kí níbo ni kí n ti bẹ̀rẹ̀ náà.
Ẹ máa múra yín kí. Ẹ lọ bẹ̀rẹ̀ abẹ́ típà kẹ́ lọ jọ abẹ́ tírélà bẹ̀.
Èmi bàbá ẹ̀ náà lọ abẹ́ tírélà ní sásá bàbá ẹ̀ ní ọ̀nà sọ abẹ́ tírélà sásá èmi ní kí n sọ́sọ́ jọ ẹgbẹ́ bí ṣe ń sọ̀rọ̀ bí ẹ tó lè lọ pé mọ́. Ọ̀dà kò sí wàhálà wọ́n wọ̀ tó bá di
Ẹ tún lẹ́nu ọ̀rọ̀ bàbá mi ní ọ̀lọ́ abẹ́ tírélà sásá bì.
ẹ̀hẹ́
Bọ́jẹ́ bá mi ní ọ̀lọ́ abẹ́ tírélà sásá ni bọ́jẹ́ bàbá mi ní ọ̀lọ́ tọ̀jọ́ ni kọ́ máa mú yín kí.
ah Wàlíù Wàlíù mọ́ lọ o mọ́ lọ o Wàlíù Wàlíù wá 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 mọ́ lọ jàre wọ́n dà wá gba owó tí bẹ́ẹ̀ lọ mi yín fi kówó yẹn tó bá dalẹ̀ wá kó sọ̀rọ̀ Wàlíù wọn kọ̀dátọ̀ wa náà kúkú ṣe wọn náà kọ̀dátọ̀ ní òwúṣẹ́ wàá gbà Wàlíù Wàlíù ọmọ ẹ̀ má ti lọ Wàlíù ah ọmọ àlè ní sọ ah yẹn bí ìdààmú àjò ọlọ́dẹ ọmọ àlè mo ti kú kí ni màá ṣe ọ̀dà kónú lọ kónú la lọ́rùn kónú la lọ́rùn
Ẹ kí má lọ bu. Ẹ sá kó kíní wájà rẹ̀. Ẹ má ṣe dáadáa. Kó kíní. Ẹ kó wá bí ẹ bẹ lọ fúnra yín. Ẹ kó wá. Ẹ má bu méjì ń bá yá o. Ńlá ìfi yín o. Ẹ bá kó. Ẹ bá kó. Kónú láì lọ́nu. Ṣé ẹ lè wára yín ni? Ọlọ́kọ̀ tó wáyé wáyé
ní ṣùgbọ́n tọ́tọ́tọ́ bẹ̀rẹ̀ o tọ́pà
ẹ gbọ́ pa. Ẹ má ní ńlá o. Ẹ má ní ńlá o. Ìfitinà sí yìí ni o.
Torí bàbá ń sunkún yẹ ká mọ̀ ríran.
ládọ̀ rárá wà ládọ̀ rárá lánàá bí yòó mọ́ ní ńlá kọ́ mọ́jẹ̀ yàn ńlá
Ẹ má kì í sí lórí. Ẹ má tẹ̀jáde fúnra yín. Ìfi ilẹ̀ nísìn.
Ọ̀run yàbọ̀ èyí sọ̀rọ̀ ẹnìkan o.
ọ̀nà straight mú la ń lọ.
Kò sí Ọlọ́run Bódìjà.
Kágùn kángun kángun ibìkan ló máa kángun sí. Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o. Báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o. Mo ní ọkàn ẹ́, yóò kàn mí. Báyé yìí bá ti dà.
Ẹ ṣe bàbá.
Abo. Wàsírí abo. Ah! Ẹ má ṣe yẹn sà.
Kí ló dé?
Ah, ẹ jẹ́ kí n jẹ́nu dọ́là yìí.
Kí n jẹ́ kó jẹnu dọ́là.
Bẹ́ẹ̀ ni sà.
Ó pọ̀ rẹ̀ ní afọ́jú. Ó lo ìgò dúró tún dá dọ́là mọ̀.
Ẹ mọ̀ fóònù dọ́là yàtọ̀ sí náírà.
Òórùn dọ́là yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó lè ní ẹ́.
Mi kì í sólè.
Ó lè ní ẹ́.
Mi kì í sólè.
No, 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 ó lè ní ẹ́. Tó o bá dẹ̀ ṣe ọ̀dà tún pé o ní mission kan ní àdúgbò yìí. Àwọn ọgbọ́n tẹ máa ń dá nìyẹn.
Mi ní mission o.
Look at now, you talk to me.
No,
Bá mi sọ̀rọ̀ bóyá wàá sìn. Ta ni ẹ́ gangan, by the way?
mi kì í sólè. Mo gbóòórùn dọ́là ni.
Ìwọ gbọ́ dọ́là. Talk to me. Àbọ̀dọ̀ mo rò pé lóṣì ní ẹ kí ló ṣe mo rò pé mo bẹ́ ṣe ni.
Bàbá, ẹ bá filẹ̀, afọ́jú ni.
Mo rò pé ó yá wèrè. Look at, I'm a police officer, all right? Tí o bá jẹ́wọ́ fún mi, màá ṣe bó ṣe wù.
Bàbá, afọ́jú lẹ̀ ni ẹ bá.
Mo rò pé mo bẹ́ ṣe ni. Jáde orí ẹ̀ yìí kí ló ṣe?
Yé, ẹ má bínú sà.
O lè ní ẹ́.
Mi kì í sólè, òórùn ẹ̀ ni mo gbọ́.
O jẹ́ oṣù tó kúrọ́ náà nìyẹn sẹ́.
Yé, yé.
Ta ni ẹ́ gbogbo àwọn sùn náà yìí? Kí ló gbé lédi nǹkan tó ṣe?
Mo ń fi bára ṣe mo fi ń hustle ni sà.
Òun fi gbára ọ̀sùn.
Bẹ́ẹ̀ ni sà, mi kì í sólè.
Òun fi gbára ọ̀sùn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹdun náà, by the way. Kí ló ṣe tó kí ló dé tó tẹ́ pé ṣe ló ṣe?
Gbèmí, jókòó. Má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún mi. Kì í ṣe pé ó mú èmi náà, ṣùgbọ́n bí kádàrá bá ṣe ṣẹlẹ̀, èèyàn máa ń gba kádàrá ẹ̀ bẹ́ẹ̀. Àsìkò ti tó fún ẹ láti yẹra kúrò nínú ilé.
Ó rò pé ọkọ mi tó jẹ́ àbúrò dáàdì ó ti fi kú ṣe àgbà wa. Kò dẹ̀ sí agbára fún mi láti máa bọ́ ẹ, láti máa bọ́ wọn ọmọ mi náà. Ìdí nìyí tí mo fi sọ eléyìí. Ó máa wù mí kó yẹra fún wa o. Ọlọ́run á ṣe ọ̀nà ẹni rere. Wàá bójú rere Ọlọ́run pàdé. Gbogbo ohun tó bá ń dáwọ́lé á yọrí sí rere.
Jùmọ̀ tó bá jẹ́ àtijọ́ àti ìṣe tí tèmi náà ni máa lọ síta kí n máa hustle, màá dẹ̀ máa sun ibi tí mo wà yìí.
Gbèmí, èmi ò tó èjì ẹ báyìí tí mo ti ń hustle káàkiri. Gbìyànjú láti jáde síta, wá iṣẹ́ kún iṣẹ́, ṣe bí ọmọkùnrin, obìnrin wọ́n ti ń gbìyànjú sí i. Ṣó ti gbọ́?
Bí àti máa jẹ́ máa fi máa sun yìí.
Má wulẹ̀ dọ̀bálẹ̀, nǹkan tí mo sọ ni mo ti sọ yẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ní yìí sà, mi ì parí secondary school mi tí daddy mi fi jáde kúrò láyé. Àbúrò popsi mi tóun náà bá tún help mi, kò pẹ́ tóun náà fi kú. So wàhálà yìí pọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé tí mo bá fẹ́ kọ́ṣẹ́, tí mo bá ní mo fẹ́ máa lọ kọ́ṣẹ́ ńsìn, kò sí èèyàn tó máa máa fún mi lówó oúnjẹ àárọ̀ débi tí màá máa rí owó wọ mọ́tò lọ. So gbogbo àwọn wàhálà yẹn ti pọ̀ jù fún mi, torí ẹ̀ ló jẹ́ kí n lọ bá àwọn ọ̀rẹ́ mi pé ká jọ máa yí mọ́. So ìgbà tí àwọn ọ̀rẹ́ mi náà dẹ̀, àwọn náà wọn ò rí kan ṣe kan. Torí ẹ̀ ló jẹ́ kí èmi máa lọ máa ta ìrèké. Ìrèké tí mò ń tà gan kò jọ bí ogun, kò jọ bí wàhálà mo fi máa rí ₦10 àbí ₦20 pa lójúmọ́ kan. So ìgbà tí mo rí pé àbí eléyìí, àbọ̀ ìrèké yìí náà kì í sọ̀nà mi. Torí ẹ̀ ló tún jẹ́ kí n lọ join àwọn oníbàárà níbi tí ẹ ti rí mi yẹn. Even káwọn eléyẹn tó gbà mí, kò ju ẹ̀bẹ̀, kò jọ àdúrà ló fi padà gbà mí.
It's all right. It's all right. So gbogbo àwọn táwọn mẹ́ta jọ gba bára yẹn, ọgbọ́n tí wọ́n náà dá yìí làwọn náà ń dá o.
Most of us, nǹkan tó everybody ń ṣe nìyẹn.
Home association, àbí?
Yes.
Ok, mo fẹ́ bẹ́ẹ̀ ní kankan. Ṣé tó bá rí iṣẹ́ ṣo lè ṣe?
Ah, màá ṣe, inú mi máa dùn sá.
Ayé dorí kodò, ó dorí kodò. Ayé dorí kodò, níbo la mọ̀ tá wa ń lọ? Ẹ̀yin àgbààgbà ẹ kíyè sára o. Kóhun ta òrò má bàa bàyí tá ń ro jẹ́.
Yorùbá o, ok. Lọ sí ìpàdé.
Ó ga o, bọ̀dá mi, ẹ̀yin ò tẹ́ ẹ sọ fẹ́yàn pẹ́ ń bọ̀.
Torí bàbá ń sunkún ó yẹ ká mọ̀ ríran.
Wo dandan kọ́ ni kí n sọ fún ẹ anytime mama mo sọ fún ẹ, mo ní èmi lè yọ síyàn bí òkú, kò sígbà tí mi kí ni.
Ọ̀run yàbọ̀ èyí sọ̀rọ̀ ẹnìkan.
But at the same time, má dẹ̀ tiẹ̀ dáná oúnjẹ ẹlẹ́dẹ̀ yìí kẹ́ jẹun. Ẹ ká ọ̀sán.
Báwo ṣe àlàáfíà ni?
Adúpẹ́ sọ.
Èwo ló ṣe?
Yes sir. Àwọn tí rí bàbá ò tilẹ̀ mọ́ ń tiẹ̀.
Ìwà máa gbàrà ó yẹ kí n ti padà bọ́. Ẹdun náà, báwo lẹ ṣe ń cope nísàlẹ̀ mi báyìí náà pẹ̀lú àwọn tí wọ́n ń bá ń ṣiṣẹ́ ilé ìṣe nǹkan kan ló ṣe.
Ẹ wojọ́ wo ni wọ́n ìkan wà ní hospitals, ara àwọn engineer ni.
Wọ́n ṣe ìyá wèrè báyìí náà.
Àná ló kó sìmẹ́ǹtì, wọ́n ti kan lápá kan lẹ́sẹ̀, ó wà bẹ́ẹ̀, wọ́n lu ó ń pọ̀ ẹ̀jẹ̀ ní yà.
Gbogbo àwọn tó ń bá mi ṣe pátápátá, mi ò rí ọmọlúwàbí ẹyẹ kan lára wọn. Àgàgà tí wọ́n bá wá rí kódà pé bóyá ilé ń parí lọ, wọ́n á máa gbóríṣiríṣi àwọn nǹkan mi wá bí kíní yẹn máa parí bọ̀rọ̀ tó ṣe máa fi exhaust owó lọ́wọ́ ẹ.
Bọ̀dá mi,
Mo ṣe lẹ́kọ̀ọ́ lánàá ni o.
kí ló dé tẹ́jú ó lọ ẹ bá ti mú wákẹ́jẹ́ àpàdà alápàdà lẹ́sẹ̀ kó tó máa lọ lé wọn.
Náà èèyàn ní láti ṣe yẹn, mo kàn bèèrè lọ́yẹ̀ lónìí mo jẹ́ báyìí báyìí ló yàgbà jáde kó n bí. Àlẹ́ àlẹ́ kò àwọn òun náà tún jẹ́ dánwó ẹ̀wọ̀n náà.
Bá lè dà ló burúkú ni wọ́n.
Bẹ́yìn wo bá tiẹ̀ yọ ni ṣé gèlè tí tó ń dẹ́rù báyọ̀ ni. Anyway, ọmọ tí ó jókòó yìí, òun ló máa bá mi mójútó àwọn ilé yẹn sìn.
Kí ló ṣe yẹ? Ṣé wọ́n yẹn kíyàn lé yín nìyẹn? Jókòó sí tètè ṣí àwọn bàbá ṣí àjẹ lè ṣe ní ṣí à ń lé yín. Ò fẹ́ bá pa ṣí àjẹ ni.
Ǹjẹ́ òun ló máa tó rọ̀ báyìí náà?
Má bínú jàre bọ̀dá mi. Wá ń bí kí lorúkọ ẹ?
Akíngbèmí.
Akin wo ló gbé? Akin ò ní gbé ẹ débi o. Wo bí? Wọ́n ní olùmọ̀ máa dúró táwọn ẹnjìníà.
Bẹ́ẹ̀.
Wọ́n ń jí sìmẹ́ǹtì, wọ́n ń jí irin bí o. O ti gbọ́? Wo ojú kan ìpa ojú kan ìré ni. Ṣó ti rí? Ẹ̀gbọ́n mi mi fi ṣeré pẹ̀lẹ́ anybody. Ṣó tó bá ti ṣe anything, undertaker ni mí. Ṣáà kàn rò pé mo ṣe wá yìí o, cemetery ló wà. Tọ́lọ́ máa ṣọ́ ẹ délé, wà délé láyọ̀. Tí ó bá dẹ̀ ṣọ́ ẹ, kò ká wá.
A lè rí irú ẹ̀ lágbára lọ.
Ṣó ti yí ẹ́ ń sìn?
Ọmọ dáadáa ni.
Wọn gbọ́dọ̀ jí sìmẹ́ǹtì, wọn gbọ́dọ̀ jí irin. Tó bá jí, tó bá bá wọn cooperate, máa pa àwọn OPC, wọn á mú ẹ, wọn á nà ẹ gbogbo egungun àrùn pátá, àwọn á fi ẹ sọ̀kò sílé yín.
Àwọn èèyàn dẹ̀ ń gba gọ̀jẹ̀ rárá.
Ibo ló máa máa sùn, bọ̀dá mi? Ṣé sáìtì ló máa sùn àbó fẹ́ máa sùn bí?
Kò rí kí ìwọ làbọ̀ sùn lọ́dọ̀ tiẹ̀ ń bí. Ó ti nílé tó máa sùn náà.
Ok, pẹ̀lẹ́.
Tí n bá ń lọ, tí n bá fi ibi tí mò ń dé sílẹ̀.
Ṣó ti má rì?
Rárá mà, mi ò tí ì máa rí.
O ì má rì?
Mi ò tí ì máa rí.
O ò dẹ̀ bímọ?
Mi ò tí ì bímọ.
Ah, bọ̀dá mi ilé ò lè responsible.
No, no, responsible, no responsible, no responsible.
Ó ń káwọ́ gbéra ẹ̀ kó má lọ máa jí símẹ́ǹtì.
Gbogbo nǹkan tó sọ́rí, gbogbo tó ń bèèrè lọ́wọ́ yìí lèmi ti bèrè, jẹ́ kí n ti máa lọ́ntì mi.
Ẹlẹ́rìí dúró kí n tiẹ̀ wá nǹkan sè fún yín kẹjẹ.
Wò ó, màá máa jẹ́ ìgbà tí n bá wálé ńgbà mi.
Ok, ẹ̀gbọ́n, ẹ ṣeun.
Ó ti yẹ. Ṣé kí n rán sí màá rán sí ẹ ń sìn.
Alpha. Ah, ẹ̀rí pé mo ti ń fọwọ́ para.
Ah, amrọ̀bà ni ẹ́, Ọlọ́run, amrọ̀bà ni ẹ́. Ah.
Ẹ̀gbọ́n mi.
Ọ̀dọ̀ òjò yẹn rọ̀ tẹ́lẹ̀ bọ̀ ó ti dá báyìí. Ah, no, ah, no, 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 no. Ẹ mo ti settle àwọn ilé yẹn, mo ti settle wọn. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sir. Ẹ nǹkan tí mo kàn ń wò ni pé àwọn koríko yẹn ti kún. So bóyá ká ṣe yẹn ní next week àbí kí lẹ think? Okay, sir, okay sir. Ẹ kò sí wàhálà sir, kò sí wàhálà. Ẹ okay. Ẹ 300 lẹ máa fún mi tẹ́lẹ̀, so ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ 700 báyìí. Ah, no sir, no sir, no sir. Okay sir, okay sir. Tuale, my chair, bàbá àgbàlagbà, ó pọ̀, 100.
Oya o, oya, oya o, o, oya.
Bàbá.
Kábíyèsí ṣàánú mi. Oya o, o, oya. Mò ń wojú rẹ bàbá mi. Oya o, o, oya. Kábíyèsí ṣàánú mi.
Rárá sir. Bẹ́ẹ̀ sir. Bọ̀bọ́ agent yẹn ló dá mi dúró sir.
Ló lọ́ṣẹ̀ wọn.
Kó ń bá mi sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ rẹ̀ ló kàn bá mi sọ jàre.
Ṣe church tó pé ìgbọ̀n
Ẹ mo ti drop gbogbo key yẹn.
mo sọ̀rọ̀.
Ọwọ́ ẹ̀ ló kù sí, ló máa mọ bó ṣe máa get àwọn ilé lọ.
Mo ṣe mi lọ́wọ́ lọ sínú yàrá ìlú bẹ́ẹ̀ ni mo gbé fáìlì sílẹ̀ máa wà ní ọ̀tá. Yeah, drop it.
Ẹ fẹ́ wọnú mọ́tò mi sir. Mi ò gbé mọ́tò jáde sir. Ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà lẹ máa ní ẹni ò kí ń fún kọ́mọ ẹ fún. So mo rò pé ká má pọ̀. No sir. No sir. Thank you sir. Yeah.
Ah, ó ga o. Báwo ni?
Adúpẹ́ ẹ̀gbọ́n mi.
Yeah.
Tina.
How you doing?
Na wow, e just be like say make you no go again o.
Oh,
I don dey miss you already.
same here, ma. But don't worry. Very soon I will come back. I will come stay like one month with you.
One month?
I go come.
Abániwọ́rọ̀ bá rí dá.
I go come. I will tell my husband.
I can't wait to see you. Eh, na I dey wait you na. Pẹ̀lẹ́, well done. Ìwọ máa gọ̀ṣà. Ṣé máa yẹn kíyàn nìyẹn àbúrò ilé yóò pè ní?
Lọ́nà kí ọmọdé yìí gbà lọ́wọ́ ẹ̀ gangan by the way?
Ọ̀gùn kó ṣí dídé jọ.
Kí ló gbà lọ́wọ́ ẹ̀?
Bọ̀dá mi kò ṣe nǹkan kan. Ah, mi ti ẹ̀ wórí ẹ̀. Ilé ìtìjọ́ owó sáìtì.
Ó jalè ọ̀rọ̀ ìlè báwo?
Wó ra fìlà ẹ̀fì sórí.
Èmi lèmi rà fún náà.
Bọ̀dá mi ẹ̀yin lẹ́ra fún.
Yá, ó lóun láìkẹ́ mo lè rà fún.
Àfúrá ṣí kìíní kúrò lójú kò ṣì. Ó tún dé sọ́gọ̀.
Wàá ní kí n ra irú ẹ̀fọn àbí kó fún ẹ ní.
Olórí burúkú lélẹ́yìí. Ó ń bọ̀ yín bọ̀dá mi ẹ̀ má wọ̀.
Daddy, I'm sorry, uncle.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Àkóbá gáfárà wàhálà máa.
Mo fẹ́ ní pé má gbàgbé nǹkan tẹ́ promise mi.
No, yóò ṣe big deal. Yóò ṣe big deal. I'll surely do that for you. Yóò ṣe wàhálà. I'll tell your mom.
Well done, Tina.
She doesn't want to learn my language at all.
If I see anybody to teach me,
No worry, that time where you go come stay for one month.
Yes.
I go teach you.
Oh,
Thank you.
You go and buy big note the right time.
Bọ̀dá mi ẹ̀ wá, ṣó lóye lọmọkùnrin yẹn tún wò lẹ̀kẹ̀ lọ́wọ́.
Wo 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 torí Mojí ìtọ́ fọmọlọmọlẹ kí ló dé gan?
Do Fredo. Mi mọ̀ kó mọ̀ wọ́rí.
Ṣé oúnjẹ tẹ́ ń sè ò tí ready ni?
Ẹ jẹ́ ǹ lọ́wọ́ lọ́kọ́ lọ́wọ́ wá.
We are go to the kitchen and serve me, my friend.
Ẹ kó má tẹ̀lé lọ kíṣì kó sì dá sí.
Ó dorí kodò, ayé dorí kodò, níbo la mọ̀ tá wa ń lọ. Ẹ̀yin àgbààgbà kíyè sára o.
Ah, no. Bí tọ́mọ ti wà tí ò mójú, tí ò mọ́ra bíi tiẹ̀ ni mo rí rí láyé, tí ò ní ṣe ló ṣì ní ṣe fẹ́ bá yí bàbá ẹ̀ jẹ́. Ṣé mi ò sọ fún ẹ yí pé òun kú ló yẹ kó o pè é? The next one bẹ̀rẹ̀ sí ń ṣe rẹ́ẹ̀rẹ́ẹ̀rẹ́, ó dà kí n gún ẹ pa ni. Ṣé ò ṣe èrè?
Mommy, I don't understand this anymore. Ìgbà wo ni má kú ò ní kú? Ìgbà wo ni ìyàwó Popsi ò ní mọ̀ pé àwọn ọ̀nà bí mi?
Sórí ọmọ yìí ò pè ní ìgbà lọ́pàá má kùn sí tẹ̀lé wọn lọ́ngbà ìkó lọ sọ fún ìyàwó bàbá ẹ̀ pé bàbá ẹ̀ náà jìjọ ń lọ yẹn.
Mommy, mi understand gbogbo eléyìí o. Mi ò mọ why daddy ṣe ń hide mi. Kí ló dé ṣe daddy hide mi?
Wọ́n máa hide ẹ. Wọ́n máa hide ẹ, wèrè ni ẹ. Fọ́tò nu gálẹ́rì ni wọ́n máa hide ẹ. Àbólóṣì ni ọmọ káwọn fọ́tò kan wà tẹ́yàn kí n upload.
But mommy, why tẹ̀ ṣe báyìí náà? Ṣé bẹ́ẹ̀ nǹkan bí ẹ̀kẹ́ sọ fún Popsi pé kó má hide mi? Ẹ̀yin lè tún support wọn.
Obì tó bá forí sin òun ló máa ń gbódà pé lórí bò ó dà kó fẹ́ gbọ́n àbọ̀ òun ṣí eré ni.
Tó bá dọjọ́ wedding mi kọ́ sí wọn.
Tó bá dọjọ́ wedding ọmọ mi ni ẹ, bọ̀dá mi ló dúró fún ẹ ní bàbá, ó ń ṣí èrè. Kọ́ bá lọ fọwọ́ ọbọ̀ fún mi, kó bàtà bọ̀ ẹlẹ́nu abẹ́jẹ́.
Mummy, ẹ jẹ́ daddy mọ̀ kó má hide mi, mo like it.
Wọ́n máa hide ẹ.
Like kó má hide mi, mo like it.
Orí ẹ ò pé wo fọ́tò ní ẹnu gálẹ́rì ló máa wà. Ó lò ṣì. Ó lò ṣì. Àwọn fọ́tò kan máa yà téèyàn kì í
Kò máa yé mi mọ́ o.
Wọ́n hide ayé ẹ̀ ta.
Ẹ máa yé mi mọ́ o. Ayé dorí kodò, ó dorí kodò, ayé dorí kodò, ìwà ìbàjẹ́ gbáyé kan. Ayé dorí kodò, ó dorí kodò, ayé dorí kodò, níbo la mọ̀ tá wa ń lọ. Ẹ̀yin àgbààgbà kíyè sára o, kóhun ta òrò má bàa bàyí tá ń ro jẹ́.
Nígbà parọ́ fún ọlọ́pàá
Torí bàbá ń sunkún yẹ ká mọ̀ rí.
mímí rèé o.
Ó ga o,
Ọ̀rẹ́ mi, bóò ni gbèmí
Gbémi gbégbé.
ó ga.
ìjàngbọ̀n.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má bínú, Ọlọ́run, mo máa ń busy gan ni o. Because ó ní iṣẹ́ nǹkan tí mò ń ṣe ní time yìí. So mo máa ń busy gan. Next week nísìnyí mo tún fẹ́ bẹ̀rẹ̀ another project.
Bẹ́ẹ̀ tí ẹ rí, ẹbí wọn ni.
So gbogbo àwọn kinní yẹn, ọkàn mi wà lọ́dọ̀ yín gan.
Bí n bá parọ́ fún ọlọ́kùn, Ọlọ́run bá ń gbọ́ mo bọ́ yọ.
Ah, wàláì wàláì, kẹ́mi yàn dúpẹ́ hàn.
Mo bọ́ yọ o. Kéèyàn máa rí ọ̀bọ̀ ní gbogbo nǹkan tó ń ṣe tí gbogbo ẹ̀ kàn ń lọ dídí.
Èsì mọ́tò rè.
Aláyé, stop ẹ̀ jàre.
Sọ́rí bọ́ ṣe wà, ìwọ ló yẹ kí wọ́n pè ní àrígbáńlá buwó.
Ah, alówó lé.
Stop ẹ̀ jàre. Ṣé ẹ̀yin ò rẹ́yìn nǹkan tẹ́yìn fà sí bíbá yìí?
Mélòó lélẹ̀ lọ́dọ̀ tiẹ̀?
Tí màá rí ra
Tiẹ̀ pọ̀.
Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń bówó sùn, ẹ̀ ń bówó jí ni.
jẹ́rìí. Ẹ wo gbogbo ẹ ṣáàjọ fi ṣáàfihàn yọ̀sọ̀ lọ́rùn lọ́rùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo dédé ọ̀rọ̀ Ọlọ́run ṣe náà ká máa dúpẹ́ hàn. Ok, bó ṣe ń lọ yìí, ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run ọba tóbi.
Adúpẹ́, adúpẹ́.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run ọba tóbi. Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ jẹ́ ká dé ọpẹ́ ni láì dé dòdò.
Allahu
Allahu
Allahu Akbar.
Akbar.
Akbar kabira.
Ọlọ́láwùlá
Wala quwwata illa
Wala quwwata illa
a ní rí lẹ́nà gbára lọ.
billahi al-azim. Adúpẹ́
Ẹ wo, we move alámú kan.
wọ́n mọ̀ fún wọ́n mọ̀.
Ẹ̀yin àgbààgbà kíyè sára o, kóhun ta òrò má bàa bàyí tá ń ro jẹ́.
Hello.
Torí bàbá ń sunkún yẹ ká mọ̀ ríran o.
Irọ́ o, Mr. Sim kan ló sọ̀rọ̀ o. Ẹ wọn àti ìyàwó wọn ní accident, wọ́n lè ti wà mọ́ṣúárì o.
Ọ̀run yàbọ̀ èyí sọ̀rọ̀ ẹnìkan o.
Ẹ yẹ pé gbogbo àwọn ẹbí yín tó kù, ẹjọ́ mọ́ṣúárì lọ́wọ́ bàbá yìí, ẹjọ́ tó Ọlọ́run.
Kágùn kángun kángun ibì kan ló máa kángun sí.
Ẹjọ́ ẹ tẹ̀ pé family ọ ti kú, ẹ lọ gbókun wọn. Hello.
Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi o, báyé yìí bá ti dà kẹ́yà mọ̀ pé yóò kàn wá o, mo ní ọkàn ẹ́, yóò kàn mí. Àṣepamọ́ ló wà o. Ẹni táfa sókè tó yí dóborí, tó ṣe bọ́ba ayé òróhùn. Ọba ọ̀run mi wọ́n ṣẹ́wọ́ rẹ̀. Ohun tá a fẹ́ ní ṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ́là.
Gọlúgọ̀, gọlúgọ̀.
Gọlúgọ̀.
Ohun tó ṣe láòrò bó bá dọjọ́ alẹ́.
Ẹ máa lọ ilé, ẹ máa bọ̀ rẹ.
Ọlọ́run ọgbà á.
Kí ló dé tó rántí
Ẹni tí mo rí ẹ̀ rí o, àbúkí ó rè kéré.
Ẹgbẹ̀mí sọ jáde ṣé ẹgbẹ́ tá a dé ó tún mọ̀ tọrọ rè kéjẹ ni.
àtúbọ̀tán? Kò sóhun tá a ṣe tá
Sójú yẹn wàá tàn jẹ ni, ó ní mo rí yìí.
Bàbá.
kò ní jèrè ẹ̀.
Àbókí ẹ ó mọ ni mo gbóhùn rẹ o.
Ó ní ó ti yàtọ̀ o.
Èrè ohun tá a
Láàrin àbókí.
Bàbá.
ṣe gbogbo ẹ̀ la ó
Ah, ojú rẹ ni.
Kí lẹ wá dé bí báyìí?
Ẹnu títì la wa o sì lè kí la wá dé yìí.
Ẹ tún ṣe duty dé ẹnu estate wa.
Mo sọ fún ọ.
Àròkọ ló wọ́pọ̀ àyè ní ṣùgbọ́n àtà.
Bàbá.
Yé ayé o ké arúdí mo dáràn, mo dáràn, tèmi bá mi, ọ̀gá ti dé. Ta ni wàá bá wọn sí géètì? Yé o, yé o, yé o, yé gbélé o. Àbí ọ̀gá kọ́ ló wa ọkọ̀ yìí wọlé ni? Àwọn náà ni ó ṣe tèmi mọ̀ ta o, tèmi mọ̀ ta pa o, àfi bí gúgúrú inú agbada. Yé!
Wàláì tí ẹ ò tí ta bó ṣe wà yìí kankan, tí ẹ ò tí ta ní máa kó bá ẹnu lè. Níbo ló lọ látẹ̀?
Ìyálájé, Ìyálájé, mo lọ yanjú kéèsì kan ní ọmọ olórí ibú kan ní mọ́ dá mi láàmú bẹ́ẹ̀, òun ló ní kí n yọjú sóun sáré lọ lè rí ni. Ṣé ọ̀gá ni wọ́n sí géètì fúnra wọn ni?
Èmi ni mo fò láti ilé tí mo wá ṣí géètì. Ṣé mi ò kìlọ̀ fún ẹ pé kí wọ́n máa kúrò lẹ́nu géètì? Ó kì í gbọ́ràn. Mo bó ṣe ń ṣí bó ṣe ń tì ní mo rí wọn láti inú kíchìn. Mi ò kò sọ kọ́kọ́ ní o torí mi ò fẹ́ wàhálà fún wọn. Ṣùgbọ́n èlé èmi fúnra báyìí máa kó báyìí.
Ìyálájé ní sùúrù, tó ń gbìyànjú àti sọ ní sí ni pé ọ̀gá wọn sí géètì fúnra wọn. Mo ti padà tẹ́ po. Ayé mọ̀ níkà o, ta ló ṣerú eléyìí fún mi báyìí? Iṣẹ́ ayé ni kò sí, iṣẹ́ ayé ni.
Iṣẹ́ ayé mi.
Wọ́n sàṣì mi lọ́yọ̀ọ́ ni kí n tó kú lọ́yọ̀ọ́. Mo ní kí wọ́n tù kánná lẹ́yìn ọ̀rùn mi kí wọ́n fi mí lẹ̀ wo bí táyé bá mi dé báyìí náà nísìn. Ẹ dákun, èèyàn mélòó ló wọlé gan-an nu wọn?
Èèyàn 100 ni. Máa kà wọ́n láti run orí mi.
Yé, mo dáràn.
Ó tẹ̀ tí gbọ̀n tí jẹ́ ìṣàlàyé fún ọ. Ó lè ti wọnú ilé o.
Ó lè ti wọlé.
Ó ti wọnú ilé. Irú olè tó wá jẹ́ tó bá ti dé wàá wá rí fún rẹ̀. Mo ti bẹ́ẹ̀ mú lọ fẹjọ́ ẹ̀.
Ìyálájé, Ìyálájé, mọ̀ ṣe bẹ́ẹ̀, mọ̀ ṣe bẹ́ẹ̀. Iná ẹ̀ wò nísìn, ó di kàkà di kùkù sí kùkù wájú náà, à ń wọ à ń wojú ẹ̀, ó wojú olúwẹ̀. Àwọn ọmọ òsì oníbúrẹ́dì náà ló kó bá mi báyìí, tèmi mọ̀ ta o. Ọgbọ́n òun mo fẹ́ dá, èèyàn 100 ló wọlé, a sì sí wọn bí wọ́n kú nù. Mo dáràn èèyàn yé. Ẹ yes sir.
Ọlágbára o, àbókí gbè mí.
Ó ga jàre.
Ó kọ tuntun.
Owó wá dé ìwò tí ẹ wà rántí wa mọ́. Ẹ dákun, ta ní kí mi?
Ó gbé ìtàkùn wa ni.
Ah ah, dáàmú ó sọ rire bá jáde ní.
Àmì ọ̀gá, ṣé ẹ ní ìkọ̀kan?
Ẹ mú kó má pẹ́, mo máa pẹ́.
Owó wá dé ọ̀dà wa nù àti ẹ̀wà gbúrò rẹ mọ́. Sọ yẹ kó rí bẹ́ẹ̀.
Bàbá, ẹ wò ó, ẹ má bínú sí mi jàre. Ẹ mọ̀ pé tó bá ti dé èèyàn tó máa ń bísì kún bísì ni.
Ọ̀dà Ọlọ́run sì ní jọmọ bísí.
Àmì o.
Owó wá dé ọwọ́ dà wá náà ò tiẹ̀ wá mọ ibi táwa wà mọ́.
Anyway bàbá, ìyàwó mi lélẹ̀.
Ẹ yàwó rẹ̀ dà. Wúlọ wá. Ọmọ ọlá ọmọ oyè ìyàwó rẹ̀ ló tó báyìí ló ṣe gbẹ̀mgbẹ̀ fún ojú mi o. Bí ó yẹ pé tiẹ̀ rí kẹtẹ́lẹ̀ wọ́n tó bá nǹkan tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jẹ́ o.
Èwo ni gbẹ̀mùgbẹ̀mù? Ǹjẹ́ rí ni? Ẹ mọ̀ bó ṣe tó ni.
Nígbà mo fọkàn lọ́wọ́ ni tí mo sì gbóhùn rẹ̀.
Bọ̀bọ́ yìí ò tí ì change náà.
Ìyẹn gbóòórùn. Ìyẹn gbóòórùn.
Kò sí ṣéǹjì, ẹ ti darí wọn kò ṣéǹjì.
Òórùn máa ń wú ni, òun ni ìyẹn gbóòórùn náà.
Ògùn
Kò yẹ kó tún máa sọ̀rọ̀ tó báyìí mọ́. Ó sábà pé mo ò rí náà.
Wọ́n dáńjà ẹ.
sọwọ́ lẹ́kọ̀ọ́ ni òun àrùn òsì
Ẹ ṣàgbà.
Bẹ́ẹ̀ kò lè change o.
ọ̀ndà bá ń gbé e.
Ẹ gbà bí ṣe ní tẹ̀ ń ná kinní mú.
Tó dàbí wọ́kọ̀ọ̀pù yìí. Kí ló mẹ́nu ẹ̀?
Wáìnì ni.
Kí ló kọ́ wá lélẹ̀?
Ilé tẹ́ mọ mu tára yín ọmọ dán ni ẹ lè má para má bá mi lé nísìn. Ẹ mú ẹ mọ́ sí ipò rẹ̀.
Tẹ bá mú déédéé gan-an, ojú yín lè padà là.
Ẹ wá ń gbọ́, ṣé wọ́n jẹ́ Jésù tó fi lajú mi? Ọ̀gá o, ilé ẹ̀ yìí, ìwọ náà lọ kójú lé mẹ́jọ tó ṣe jẹ̀rẹ̀jẹ̀rẹ̀ yìí. Ọmọ gbìyànjú gan mọ ní kí èsè kékeré.
Kí ni màá ṣe ṣe yín? Ibo lójú mẹ́jọ tẹ́ ń pariwo. Ṣé ńgbà tẹ́ ìrí tẹ́ rí bí nísìn? Sọ́jọ́ ojúlé mẹ́jọ ni.
Ṣé èsè ojúlé mẹ́jọ ni?
Ojúlé mẹ́jọ kọ́ gbogbo ilé lẹ́sọ̀ dílé Ògbómọ̀ṣọ́. Ṣé ẹ rí i pé màmá mọ́sàn délé yìí ni?
Máṣàn ni, máṣàn mẹ́wàá ní mẹ́lọ́ra ẹ̀ wá gbà mí. Ẹ kọjá ilé àwọn alúwẹ̀ ọ̀dọ́ yìí gbọ́dọ̀ tó kù. Àwọn abẹ́ ayé àbẹ̀rẹ̀ wo ẹ ṣáàjà kó mi lórí gbogbo oyún ẹ já kó.
Bẹ́ẹ̀ sì gbàbẹ̀ kọjá ìdọ́dọ̀ yín náà nísìn. Ẹ fẹ́ tẹ́. Àbíkẹ́ bẹ́ gbà fún.
Ọ̀nà fúnra ẹni dúró bí báìbù lọ.
Kò sí problem, ẹ bá wọn bù sí tó bá fẹ́ sí.
Ó ṣeun jàre aya mi, ó ṣeun.
Ilé lẹ́wà o.
Ibi ní kù sí o, mo ti di bá rí o.
Èmi yóò Ògbómọ̀ṣọ́ tẹ́ kú bí. Ẹ kú bí wọ́n dùn kọ yín omi ni, etí omi lẹ́wà o.
Eléyìí ibi tí wọ́n ti sọ lẹ́nu lọ́ra.
Bọ̀bọ́ yìí ò tí ì change láti ọjọ́ yìí.
Kò lè gbọ́n, kò lè gbọ́n, àní òkú sí kí ní kù sí.
Ó ga. So kí lẹ fẹ́ jẹ?
Kí lẹ ní?
Ani. Nǹkan tó máa ṣe bó ṣe máa ń pààyàn ló máa ń
Ẹ wọ́n bí ṣe ń tutù yìí.
Annie, come.
Lọ́hùn kọ́ńtínà tó mọ̀ fún mi sí múna lágbára o. Ó yẹ kí n rí gbogbo bó ṣe rí ni.
Wọ́n máa sọ fún yín bó ṣe rí.
So kí lẹ fẹ́ sà?
Ta ló fẹ́ fún alóúnjẹ?
Kí la ní nìyẹn?
I need Chinese rice, special fried rice, turkey, chicken and chips.
Ẹ wo ìyá wa, ẹ ti ń lọ́jú, ẹ wá lẹ́yìn ipò táwa wà yìí, ẹ ló ti rí.
Sir, kí ló jẹ́ bẹ́ẹ̀?
Ọmọ àlè ni ọ. Ṣé inú bí ló ti máa bèrè òtí? Ó béèrè egbò. Àbí wọn ni wọ́n fún ọ lẹ́kùú? Wọ́n ọmọ yìí. Ṣé ẹ níyàn?
I need poundo yam.
Èyí ò náà dá. Ṣé o lọ sí la lásìkò sí?
Okay, sir.
Àyẹ̀bí ọjọ́ láwò, ẹ bá wẹ̀fọ́ o.
Ọlá tó sí, wọ́n bá sí la. Bí èmi sí la lásìkò, kẹ́ ẹ fẹ́ já sí.
Ṣàṣì láwọn seafood bẹ́ẹ̀
Lọ já sí o.
Má jẹ́ kó pẹ́ o.
Yes, sir.
Kọ́ bá fi dé díẹ̀ náà sí. Lọ́gbọ́. Ibi ìyàtọ̀ o.
Ó ga o.
Ẹ rà.
Ara mi ń gbá yìí o, ẹ sì ní kí ní òní kankan nú.
Kò ní.
No, I know.
Ẹ rò bẹ́ẹ̀. Ìgbé ṣe pé o.
Jẹ́ máa yín.
Ta ni yẹn?
Ṣé ìgbé náà gbà?
Ẹ sàmàlẹ́kùn.
Àwọn mọ́ṣáláṣí.
Mọ́ṣáláṣí ó sì wo ni. Ẹ dákun, bọ́lẹ̀ tí wá ná, ń bọ́lẹ̀ gbà wọlé, kí ló dé tẹ̀ tí ẹ̀ wọlé gangan láì tẹ̀ kàn já wọlé láì lókun lọ́rùn? Ṣé èyí nǹkan ṣe yín ni?
Ẹ dákun kalẹ̀.
Ọ̀gá, ẹ má bínú jẹ́ yìí.
Kalẹ̀ yín o.
For your introductions, I'm chief security of all this house. Mo lọ lè da ilẹ̀ nù bẹ́ẹ̀, ẹ sì wọlé, ẹ sì sílẹ̀kùn, ẹ sì sí gbogbo géètì lẹ̀.
Pẹ̀lú àkàrà ọ̀run yìí.
Lágbára Ọlọ́run, ẹ méjèèjì jáde ẹ̀.
Sọ̀rọ̀ kó yẹ kí n gbá etí ẹ̀ ni.
Ọ̀gá, ẹ má bínú sà.
O ṣí géètì ilé ò lọ.
Ayé ni mí.
Ìwọ mọ bí mo ṣe wọlé?
Nínú ní ọ̀dà lẹ́nu mi sà.
O tún wá ń lẹ́nu òun sọ̀rọ̀ sáwọn èèyàn mi. Sọ mọ bó ṣe jẹ́ sí mi.
Ẹ má bínú sà.
Are you mad or something?
Rárá sà, yes, yes sir, yes sir.
Ah, imagine.
O ní security nínú ilé yìí o.
Ẹ má bínú jàre.
Ọlọ́run ní security rẹ o.
Ọ̀gá, ṣẹfẹ́ gbọ́ wáyé? Bí wọ́n ṣe wà, àwọn tí wọ́n wọlé tí wọ́n yẹn sára nu lé yìí, wọ́n ó kú o.
Wọ́n kú báwo?
Wọ́n ó kú àti fi nǹkan wọn bí ẹnu ọ̀nà. Wọ́n sì pẹ̀ràn fétútù.
Sórí sórí àwọn wọlé gbogbo tó wọ́n lẹ̀lẹ̀.
Ẹ má dájà rẹ.
Díà.
Sọ̀rọ̀ àárẹ̀ kò ló pè wá ní. Ọmọ olókè làwa náà kí ló fún wọn bẹ́ẹ̀?
Ṣé wọ́n ti jẹ lọ? Kò sí wàhálà.
Kò sí jẹ́ tẹ́lẹ̀.
Mo wà sà, no problem.
Tó bá ti di parí oṣù kó wá gbowó lọ́wọ́ mi ṣùgbọ́n.
Okay sir, màá wá sà.
Àbí kókó lè dànù.
Nonsense.
Oya o o oya.
Bàbá ẹ̀jẹ̀, má bínú jàre.
Oya o o oya. Oya o o oya. Kábíyèsí ṣàánú mi. Oya o o oya.
Ìwọ ṣáà lẹ́rí mọ́ làpí ń bẹ̀ yẹn, kú mọ́ kókó.
Mò ń wojú rẹ bàbá mi. Oya o
Mummy, mo ń check àwọn kankan bẹ́ẹ̀ ni.
kábíyèsí ṣàánú.
Ṣòro òyìnbó tó máa ń sọ gangan ló máa ń dùn mọ́ mi. Ọ̀ṣun wá róyìnbó, èdè elédè ni o, kò sédè tó lè dùn tédè Yorùbá wa.
Bẹ́ẹ̀ ni. Nítorí náà mummy, mo láìbẹ̀ máa ń fi àwọn òwe bá mi sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ ni màmí.
Mo gbọ́dọ̀ fòwe bá ẹ sọ̀rọ̀ ni. Ó mọ̀ pé tí mi bá kọ́ ẹ dáadáa nílé, ó láwọn òwe kan tó máa pa létí ẹ tó ò ní mọ ohun tó já sí. Ṣé o mọ̀ pé irú nísìn tí n bá sọ fún ẹ pé ọmọ tó yìí ò gbọ́n, tó bá sọ fún ẹ ń ta, o ti mọ̀ túmọ̀ ẹ̀. Tó bá ní kó lọ gbàrú dán wá wà ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kẹ́ mo tẹ̀lé dá wọn lóhùn, tẹ́tí sọ́gbó ẹ̀ fún mi.
Orí ẹ pé ọmọ mi, mo láìkẹ́
Máa ń jọ ẹ̀yìn gan bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
ẹ. Ṣé jàre ọkọ mi.
Mummy, ẹ gbòwe gan o.
Ọmọ pé ìbílẹ̀ lèmi, iléèwé alábídí lèmi lọ, so wọ́n kọ́ wa, a gbọ́ Yorùbá, agbóyìnbó, gbogbo ẹ̀ la gbọ́ pọ̀.
Mummy, ẹ gbòwe gan o.
Ah,
Máa láìbẹ̀ yìí máa ń sọ ṣá.
ó ṣé ọkọ mi, dúró náà mo rí. Hello, ìyá ń blẹ̀blẹ̀. Wo ọwọ́ yá ẹ láti pè mí nì. Mo ì ní kí n kí ẹ pé òkú ìnáwó ọjọ́ sí. Ìnáwó yẹn ò ṣe kékeré o. Ah, Ọlọ́run á túbọ̀ máa pèsè fún ẹ o. Ara rẹ lẹ́ máa fi lù. Ẹ́ police station kẹ̀. Kí ló ṣẹlẹ̀ sí? Ta ni? Ìyẹn le o. Èmi tí ẹ ní kí n kí ẹ pé kó má bínú pé mi ò pè ẹ́ ni. Ok, kò burú, mo ti máa wá.
Oya. Kábíyèsí ṣàánú mi. Níbo ni wọ́n ságbà yé lọ́jọ́ ìṣòro?
Mi ò fẹ́ kẹ́ ẹ ṣe mistake rárá. Ẹ má jẹ́ ká mú nǹkan mọ́kàn. Bẹ́jọ́ yìí bá ṣe jẹ́, òun mo ṣe fẹ́ kẹ́ ṣe. Because nǹkan tí woman yìí ṣe, mo fẹ́ kán mọ̀ kó wrong. Màá dẹ̀ make sure pé ẹni súnlé lálẹ́ yìí.
Kí ló dé?
Ẹ̀ ń ṣe party nínú estate. Kẹ́tùmọ̀ àwọn tún gbólórin wá láìsí stadium. And again, DPO, àwọn church àti mosque yẹn náà, mo máa sue wọn sí court. Because àwọn náà máa ń disturb mi.
Ẹ jọ̀ọ́ DPO, mi ti ẹ̀ really mọ̀ pé mo ṣẹ̀ náà lọ títí.
Nǹkan tó dẹ̀ ní mo ṣe àwọn pé kíní, ẹ ṣáàjọ nítorí Ọlọ́run bá mi bẹ̀ wọ́n. Ìtọ́ ní mi ní sunlé yìí sí yìí láì pààyàn.
Ìgbà míì kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀bẹ̀ bí ó ń ṣe pé ohun tó yẹ lásìkò òun ló yẹ. Ìgbà tí wọ́n ti kọ́kọ́ wá bá yín fúnra lára wọn pé ẹ̀yin ẹ reduce ariwo olórin tó ń pariwo nínú estate, ó yẹ kẹ́yìn náà ti caution olórin yín, nítorí pé gbogbo èèyàn kan ló lè gbà ẹ̀ ń disturb peace ẹlòmíì nítorí tara ti yín. Tó bá jẹ́ pé ẹni tó ní àrùn kan àbí kejì lára ń sìn tí ariwo ò tọ́ sí, ẹ mọ̀ pé tó bá ṣẹlẹ̀ tó bá gbabẹ̀ kú, ọrùn yín ló wà. Wọ́n tún wá sọ fún yín nìyẹn, ẹ̀yin náà tún wá ṣe bígbà tí ẹ gbọ́rọ̀ yẹn, ẹ kàn fi wọ́n gún lágídí, ẹ tún continue, ẹ̀ ń jó lọ. So now ẹ̀ ń jó lọ sìn, ìjó tẹ fẹ́ jó ń sìn, tó bá jẹ́ pé a fẹ́ ṣe bó ṣe yẹ kó rí tán ní òkè kí wọ́n lọ̀ kí wọ́n pàbí ká charge yín sí court, ṣé yẹn dà?
Ṣé lórí pa ṣe ẹ ṣáàjọ bá mi bẹ̀ wọ́n.
DPO, mi ì fẹ́ kí woman ìsúnlé lálẹ́ yìí.
Kò sí wàhálà,
And again, àwọn church àti mosque tó ń disturb mi ládùúgbò náà, mo fẹ́ charge àwọn náà sí court.
kò sí wàhálà. Ẹ̀yin gbogbo ohun tí ẹ bá ti fẹ́, ẹ̀bẹ̀ náà la máa bẹ̀.
Morning, sir.
Officer.
Ẹ ní visitor, sir.
Oh, ẹni tí ẹni kọ́ máa bọ̀, kọ́ máa bọ̀.
Ọ̀rẹ́ mi
Ṣe rí, èmi ò kàn fẹ́ kí ẹ ṣe ní wàdùwàdù torí pé ẹ̀yin ò kí ń tilé ẹjọ́ bọ̀ ó tún wá ṣe ọ̀lẹ́.
Ẹ káàsán.
Ẹ ṣe wà pa madam, ẹ pẹ̀lẹ́.
ó jẹ́ tí mo ṣe pè é rèé. Mi ìmọ̀ nǹkan tí mo ṣe lórí pé mo ṣe patí mi ṣe patí lọ́ní mi ní sunlé o. Ṣáà bá mi máa bẹ̀ wọ́n.
Ẹ ní sunlé lálẹ́ yìí.
A máa ṣàánú wa, ẹ má bínú ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ̀bẹ̀ náà ni ó ti yé.
DPO, mi ì fẹ́ kí woman ìsúnlé lálẹ́ yìí sẹ́.
Ó ti tó, ẹni sùúrù, ẹni sùúrù, ṣé ti yé?
Akin, mo mọ̀ rí.
Madam, point of correction, Gbèmí lórúkọ mi. DPO, mo fẹ́ kẹ́ ṣiṣẹ́ níbi iṣẹ́.
A ní kẹ́ má bínú.
Ẹgbẹ̀mí lọ, gbèmí ní orúkọ ẹ̀, bóyá ẹ̀yin náà ti ń dà pọ̀, ẹ ti understand?
Gbẹ̀mí lórúkọ yín. Irọ́ o, mi lè ṣí bọ̀bọ́ ìmọ̀ ọ̀sẹ̀.
Ṣé kò ń ṣe pé ẹ fẹ́ lo style nítorí pé
Irọ́ irọ́, ilẹ̀kẹ̀ oyè ẹ̀yẹ ló tún wà lọ́wọ́ ẹ̀yẹ, mo mọ̀ ọ́sẹ̀.
so gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, madam, ọgbọ́n náà la madam, a dẹ̀ máa ní láti plead fún wọn náà ni. Kò yẹ kó le tó ọ̀rọ̀ court in as much as nǹkan kan ò ṣe wọ́n, kò ṣe
Àbí lórí pa ṣe patí.
Ṣènáwó.
family wọn.
Mo ṣe náwó ni.
So ó ṣe ìnáwó ni.
Ṣọ́yìnbọn lé wọn ni.
Mi tiẹ̀ wá mọ̀.
Wọ́n ń fariwo disturb ará àdúgbò.
Ó ní kí n má súnlé.
Wọ́n fariwo disturb ará àdúgbò, ṣé ti understand? So àwa máa mọ bí a ṣe máa bẹ̀. Officer,
Ẹ ṣé gan-an, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ sà, ṣe kó máa lọ.
kò sí wàhálà. For now, for now, ẹ má worry.
Ẹ ṣé, ẹ ṣé ọ̀gá ọlọ́pàá.
For now, ẹ má worry.
Ẹ ṣé.
Ńlá oró bó bá dọjọ́ alẹ́.
Bọ̀bọ́ ìkẹyìn dàbí mi.
Kí ló dé tó rántí àtúbọ̀tán? Kò sóhun tá a ṣe tá kò ní jèrè ẹ̀. Èrè ohun tá a ṣe gbogbo ẹ̀ là ó gbà bó pẹ́ bóyá. Kóhun tá ò rò má bàa bàyí tá ń rò jẹ́. Torí bàbá ń sunkún ó yẹ ká mọ̀ ríran o. Ọ̀run yàbọ̀ ẹ ìṣòro ẹnìkan o. Kágùn kankun kankun ibì kan ló máa kángun sí.
Wo bí ṣé bó sọ báyìí pé ò lè rí tóun wá mẹ́rin. Àwọn dọ́kúmẹ̀ntì wà mẹ́rin tèmi màá ní.
Mo ní ọkàn mi o, báyé yìí bá ti dà.
Ṣé ò gbọ́ mi ni? O ò lè rí bẹ́ẹ̀. Àwọn dọ́kúmẹ̀ntì mo fi lọ sí school lélẹ́yìí tí primary àti secondary school àti university mi ló wà bẹ́ẹ̀.
Báyé yìí bá ti dà.
Mo máa láti wá síbòmíì bí a kò park lọ́nà.
Mummy, mo rò bóyá máa rí ń bẹ̀ ni.
A ní kò lè sí bẹ́ẹ̀. Ah ah, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Mo ní kò lè sí bẹ́ẹ̀. Property mi làwọn nǹkan tó wà ń bí báyìí. Ah,
Tí gbọ́dọ̀ bá yín keep ẹ̀ padà.
ẹ bá mi kí bá mi dè.
Mummy, ṣé nǹkan lélẹ̀?
Kí tún nìyẹn?
Mummy, document àwọn daddy lélẹ̀ o.
Sílẹ̀.
Ṣé orúkọ ẹ ló wà níbẹ̀ ní fílẹ̀ ṣe bí? Nǹkan tí mo ṣe ń sọ fún ẹ pé àwọn nǹkan tí má wọrí wọ má wọrí má wọrí.
Ẹ jẹ́ ń bá yín gbé wọlé. Ẹ jẹ́.
Àwọn nǹkan tí mo ṣe ń sọ fún ẹ yẹn pé. Bí o.
Yes, madam.
Iṣẹ́ ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ṣé rí? Ọlọ́run bá mi fọ̀run kẹ́ bọ̀dá mi. Ó burú, mo gbà fọlọ́run. Ṣé rí ìwé tó wà lọ́wọ́ yín? Ṣàdédé ni bọ̀dá mi wá ń jọ náà. Náà gbéwèé yẹn náà ní ìwé ilé tí àwọn ń ṣe nìyẹn o. Kémi tọ́jú original copy sọ́wọ́, àwọn á mú the other copy dání sọ́wọ́ in case tí àwọn wọléwọlé, àwọn tó àwọn town planning bá wá, káwọn lè rí nǹkan tender. Mo ní mo ti gbọ́. Kò ju bí ijọ́ mélòó kan lẹ́yìn ìgbà tí bọ́dá mi ti kú, èmi àtọmọ ìwà ń dáwàdà. Ló bá ní òun ń wáwèé kan, bó ṣe lọ gbé box ibi tí máa ń kó àwọn documents mi sí nìyẹn. Bó ṣe gbé báàgì documents wa, mo tí ẹ̀yin sọ fún mi ní o ò lè rí ń bẹ̀. Certificate mi and every other document of my school ló wà ń bẹ̀. Ó ní kóun máa wá. Bá dẹ̀ ń wòran. Ṣàdédé ló mú eléyìí jáde ní ibi zip ẹ̀. Ló ní kí n wo orúkọ dádì òun wà ń bẹ̀. Ah! Mo bá gbà lọ́wọ́ ẹ̀, mo bá ní ah! Mo rántí pé ńjọ́ kan bọ̀dá mi gbé ìwé ìfún mi pé kí n tọ́jú ẹ̀. Mo tiẹ̀ ti gbàgbé pé ó wà lọ́wọ́ mi rárá rárá. Ilé tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bàbá ọmọ yìí ló ṣaláìsí, òun lẹ̀gbọ́n tèmi tán bí mi lé. Ọmọ yìí ló ní ìwé ilé. Torí tí bàbá èèyàn bá kú, ṣáà ló dẹ̀ máa gba nǹkan bàbá ẹ̀. Èmi ò tiẹ̀ wá mọ̀ pé ilé ìyá Blessing tí mo lọ. Ṣé mo kú ọ̀run tí ò sùn lọ́run, tí ò fẹ́ kí ìyá jọmọ òun. Estate ìyá Blessing tí mo ti lọ ṣe party. Èmi ò mọ̀ pé bẹ̀rẹ̀ gbọ́n mi kọ́lé yẹn sí, torí ẹ̀ẹ̀kan péré ni mo ti débẹ̀ gbẹ̀yìn. Tán bá ti ṣiṣẹ́ lọ, tán bá ti lọ inspect, tán bá wá, wọ́n á jẹun lọ́dọ̀ mi, wọ́n á padà máa lọ. Meanwhile, boy olórí burúkú tí mo pè lákin, tó lóun ń ṣakin, tó lóun dùgbẹ̀mí mo ohun tó porúkọ rẹ̀, tó lóun gbèmí.
Gbèmí ló pẹ̀lú.
Ńgbà tán mú wá sọ́dọ̀ mi pé òun ló máa máa bá wọn dúró táwọn engineer. Mo rí súra ẹ̀, mo rákọsẹ̀jáyé ẹ̀, mo sọ fún wọn, mo ní olórí burúkú ọmọ olè lọmọ yìí o. Wọ́n ní ọmọ dáadáa ni, kò lè dá wọn, kò lè ṣe. Mo ní mo ti gbọ́. Nígbà tó tún yá, mo tún tajú kọ́rọ́wọ́ ẹ̀, mo rí i pé ó wọlé kẹrẹpẹtẹ. Mo ní ṣó lóye ní ní wọrí? Bọ̀dá mi ní kí n má wọrí, gbogbo yẹn làwọn ti interview ẹ̀, mi sọ̀rọ̀. Ọlọ́run tó máa bá mi fìyà jẹ ẹ́ kú, tó kú ọ̀run pàápàá, tó máa ran Ọlọ́run, tó máa padà lọ bá bọ̀dá mi lọ́run. Òun ló ní kó gbé ya Blessing wà bí kán bẹ̀ kó má gbẹ̀bẹ̀. Màá wá fẹ́ kẹ́ ṣe mí lóore o. Ẹ bèrè gbóre wo lẹ máa ṣe mí sà. Mo fẹ́ kí wọ́n dá ẹjọ́ ìpànìyàn fún kán dẹ̀ yẹgi fún títí ẹ̀mí máa fi bọ́ lẹ́nu ẹ̀. Kó kọ́kọ́ lọ sẹ́wọ̀n o, kó ṣiṣẹ́ àṣekára. Kán ṣẹ̀ṣẹ̀ wá yẹgi fún Kẹ́mi bọ́ lẹ́nu ẹ̀. Ohun tí mo fẹ́ nìyẹn sà. Àbí báwo?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Question kan lèmi fẹ́ béèrè lọ́wọ́ yín.
Yes sir.
Ṣé lóòótọ́ ni Gbèmí tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí ló ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀gbọ́n yín, àbí?
bẹ́ẹ̀ni sà. Ṣé rí ọkùnrin mi tẹ́ ń wò yìí?
Má ṣe.
Kódà ìgbà daddy mi ṣì wà láyé, wọ́n máa ń tẹ̀lé daddy mi wá sílé wa.
Ah,
Ṣàìdí la kò rí pé ìgbà daddy mi kú, àárí wọn mọ́. Ṣé lè rí property Popsi yìí, àmọ́ ibi tó wà, Uncle Gbèmí nìkan náà ló mọ̀ bẹ́ẹ̀.
Bí document tí èmi ń wò níwájú mi yìí,
bẹ́ẹ̀ni sà.
ó jẹ́ kí n fẹ́ fi gbogbo ara believe pé that same estate tí ọ̀gbẹ́ni Gbèmí ti wá lodge complain, òun náà ni gbogbo document yìí cover.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
But all the best, ẹ̀yin ẹ máa lọ, àwa máa ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Ẹ wo DPO, tẹ́ ẹ bá jẹ́ kí ìyà ìjẹ mi gbé, mo ṣetán láti yọ̀ǹda gbogbo ìsàlẹ̀ fún yín, mo fún yín nísàlẹ̀ fúláàtì ọmọ mi, àbí kẹ́yìn máa kẹ́ máa fi rẹ́ǹtì.
Hmm? No, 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 no. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ mi rí bí àwọn officer kan. Tẹ́mi bá ṣiṣẹ́ mi bí iṣẹ́, àwọn ìjọba reward mi náà yìí. Torí pé nǹkan tí mo pledge ni pé to serve and protect. Get to understand?
Ló bá kẹ́
No, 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 my brother. Ẹ máa lọ. Gbogbo bá.
ẹ fẹ́ lọ ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà.
No, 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 no. Ọlọ́run má jẹ́ ká rí. Ibi tí mo bá ṣe ìjọba dé kan ṣe yẹn ló kàn.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni sir.
You welcome, you welcome.
Ó dàbọ̀.
Owó bá ṣe jẹ́, àá máa kàn sí.
Bí ti bá bàjẹ́ tán tó ń tì lọ́dà ẹ nítorí kẹ́ ẹ ṣe ẹ sì máa lọ.
Ẹ jọ̀ọ́ sà.
Wo lẹ fẹ́ máa bẹ̀mí nísìn? Òun tẹ sọ fún mi pé báyìí ló ń fẹ́ ẹni rárá ẹlẹ́gbà. Ẹ fẹ́ balẹ̀ má àbúrò mi jẹ́ lórí, ẹ fẹ́ kí lè bàjẹ́ má lórí ni. Ah, kí ni mo ṣe yí báyìí ná?
Ó ṣe tẹ́lẹ̀ tí mo ń bá sọ kòkò ní.
Dájú, ẹ má bínú sá.
Ẹ má bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò ní bàjẹ́ lọ, màá sẹ́yìn pàpà.
Níbí báyìí làwọn abẹ́ ilẹ̀ ẹnu ẹ̀gbọ́n tí mo ṣe.
Ẹ ń bọ̀ ní wà, ń bọ̀ ní wà gẹ́gẹ́.
Ẹgbẹ́ bí náà wà.
Ẹ má bẹ́ẹ̀ lọ ànígbà náà. Olóòsọ fún mi, olóòsọ fún mi mọ́nà kí ọdún kí Peter àníkà lọ sí.
Bàbá, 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 ẹ má dára yín láàmú. Kí lẹ tún bá àwọn eléyìí sọ? Ẹ jẹ́wọ́ ohun 6 months. Mo ti pọlọ́pàá, wọn máa wá arrest yín sí. Imagine.
O ti pọlọ́pàá.
Mo ti pọlọ́pàá.
Ọ̀dà àbáwọn.
Máa wá arrest
Ọmọ kó wọn lọ. Kí ló dé? Ayé yín la wà ní.
What rubbish.
Ẹ sì bàálẹ̀ jẹ́ má burú mi lórí.
Wọ́n ní what rubbish.
Báwo rẹ́ǹtì lé rí ni?
Àbí.
Sàlámù alaykum.
Wa aleykum salaam.
Ẹ pẹ̀lẹ́, ẹ lálejò.
Ọlọ́pàá dé. Sọ́ọ̀sùn.
Ẹ lálejò.
Ẹ wá, o ti tẹ rédíò sáwọn ọlọ́pàá tẹ́lẹ̀ ni.
Wọ́n bóyá wọ́n ti léwọ̀ ni.
Excuse me. Ah, Mr. Agbemi, you are under arrest.
Ẹ mọ̀ ń kọ́ o, àwọn tẹ́fẹ́ mú gbọ̀ngàn nílé àwọn méjì.
Yé.
Excuse me. Are you not Mr. Gbemi Akorede? You are under arrest, please.
Kí ni mo ṣe?
Kí wọ́n ṣe wọ́n ẹ wò ẹ wò ẹ wò wọn lè ráyè ọ̀gá tèmi nì.
Excuse me, ẹ fẹ́ mọ tẹ̀ ṣe àbí? When you get to the station, ẹ máa mọ̀.
Ẹ má rọ fún ọ̀gá tèmi nì, sáwọn lẹ̀ ń wá ni.
Wait, hold on.
Ẹ ti misunderstand ọ̀rọ̀ yìí, ẹ dúró. Ẹ wò, ẹ wò, ṣe rí àwọn tá a pè ní.
Kí ni mo ṣe? Bàbá, bàbá, wọ́n ti mú mi lọ.
Tẹ̀lé lọ. Ẹ tẹ̀lé wọn. Àwà bá.
Madam mú wọn lọ.
Jẹ́ kó tẹ̀lé wọn, àwà bá wọn. Ẹ̀yin ọmọ tẹ̀jẹ̀ wọ́n dà, ẹ̀yin ọmọ tẹ̀jẹ̀ wọlé dà. Ẹ̀yin ọmọ tẹ̀jẹ̀ wọlé dà. Wọ́ àwọn ọmọ tẹ̀jẹ̀ wọlé dà. Ẹ tún tẹ̀yàn. Ọmọ ìdá dà.
Ayé dorí kodò, ayé dorí kodò, ìwà ìbàjẹ́ gbáyé kan. Ayé dorí kodò, ó dorí kodò, ayé dorí kodò, níbo la mọ̀ táwa ń lọ? Ẹ̀yin àgbààgbà, kíyè sára o, kóhun ta òrò má bàa bàyí tá ń ro jẹ́. Torí bàbá ń sunkún, ó yẹ ká mọ̀ ríran o. Ọ̀run yàbọ̀ ẹ ìṣòro ẹnìkan o. Kágùn kangun kangun, ibì kan ló máa kọ́gùn sí. Yóò kàn ẹ́ o, mo ní ọkàn mi.
My good people of Lagos, listen. I run to liberate Lagos from extreme godfatherism and nepotism of one man, his family, and cronies. To unlock and deploy the vast Commonwealth of Lagos for the benefit of all the long-suffering Lagosians and not just for the few well-connected. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.